A kí ẹni, a kí ọkùnrin, a kí obìnrin, a kí ọmọdé, a kí àgbà, a kí ẹni tó bá darapọ̀ mọ́ ètò yìí àti ẹni tó bá padà wò ó. A kíra wa bá ṣe ń kíra wa ní kí ọlá, ní kí ìgẹ̀, ní kí ẹ̀yẹ ní ilẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀là mo yìnbọn ró, ẹ̀là mo yìnbọn yè, ẹ̀là mo yìnbọn ṣíṣẹ. Ògbó àtọ́ àsúre ìwòrìwò fún. Ẹ bá wa share ètò yìí, ẹ jọ̀ọ́. Mo rí ìkíní yìí ní orí social media. Bí mo ṣe kàn login, The Sun bó ṣe fún mi ní notification yẹn, ó dẹ̀ jẹ́ nǹkan tó bà mí ní inú jẹ́. Port Harcourt Church, ní church kan ní Port Harcourt, ní ilé ìjọsìn yìí, ó wó, wọ́n ní èrò tó kú. Ẹ máa gbọ́ o, ẹ jẹ́ ká wò ó. Wọ́n ní The Sun UK stampede horror, 31 died in stampede as families crushed to death in crowd horror at church service in Nigeria. 12:45, 28 May 2022, updated 17/23, 23 May. So UK News ló gbé. At least 35 people have reported died in stampede as families were crushed to death at a church. The horror incident happened during an event at King's Assembly Church in Port Harcourt. Ẹ máa gbọ́ ọ, mò ń bọ̀ ọ. Sorry, ṣe mọ̀ pé tá a wà lórí website tó máa gbórí kan. Ó ní at least 40 people were crushed to death. Ó tún wá ní 40, ó ní 31. Àwọn èrò lélẹ̀. The stampede happened this morning at King Assembly. Wọ́n ní King Assembly náà ní incident ti ṣẹlẹ̀ ní Port Harcourt. A source said that those who were injured were taken to a nearby hospital. Àwọn kan tún ṣèṣe rẹpẹtẹ. Up to 31 people have been reported died, including children, local media report, but it is feared the death toll could rise. Pé wọ́n ní ikú yẹn tún lè pọ̀ jù bẹ́ẹ̀ lọ. As earlier reported, the witness said that the incident occurred during the church shop free program to distribute gifts and food to celebrate its fourth anniversary. We said people started arriving on Friday while others arrived at early as 6:30, even though the event was. Mo ń bọ̀, kíní kí ló ń ṣe kámẹ́rà ẹ̀ ẹgbà. Event was supposed to start by 9 a.m. So a ní fi ọ̀tá pọ̀lọ̀pọ̀lọ̀ pa ejò. Àárín nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ní pé àbọ̀rọ̀ àbọ̀yè gbogbo yẹn, ẹ̀jọ̀ mo ṣẹ̀ṣẹ̀ ń rí yín ni àbọ̀yìnbọ̀ ṣíṣe. So a rí bí ẹ̀mí àwọn èèyàn bó ṣe ṣòfò ní Nàìjíríà nínú church, torí pé church collapse. A ò fi yọ àwọn tí ó ṣẹlẹ̀ sí, ṣùgbọ́n kò dẹ́ ṣe pé èèyàn a ní pé ẹ̀kọ́ wo ni ká kọ́ ara wa lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ wa ní ẹnujọ́ mẹ́ta yẹn, àwọn ìjàmbá tó ń ṣẹlẹ̀, ikú òjijì, bírú ọ̀sẹ̀ tó ní ìjọ́ mi ṣe ọmọ yẹn, òun náà ó kú, ó kú martyrdom. Ìyẹn kí lorúkọ ẹ̀, ọmọ tó kú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní ilẹ̀ Haúsá lórí pé wọ́n ní ó fògo fún Jésù. Bẹ́ẹ̀ náà ni a tún rí eléyìí tó tún ṣẹlẹ̀ ní Port Harcourt. Ẹ káàbọ̀ gbogbo ilé ẹjọ́ mi tẹ́ ẹ orúkọ yín báyìí torí mo ó ti gbórúkọ àwọn kan lọ. Ọmọ Òyìnbó Olúkáyọ̀dé Jẹ́gẹ́dẹ́, Ọlá Àbáyọ̀mí, Dáúdà Awo Adéyẹfà, Ẹ̀rí Jésù, Ọmọ Akin, Babaláwo Fáyẹmí, Táíwò Fágbére, Abíọ́dún Bello, Tẹ́rì Ọmọ Aládé, ẹ káàbọ̀. Sunday Samuel, Mokúnfáyọ̀ Àlàbí, ẹ káàbọ̀. So nǹkan tí mo ń try láti sọ ni pé ọmọ yẹn tí wọ́n ń sọ nígbà yẹn, ọmọ yẹn náà bó ṣe lọ nìyẹn, ìyẹn Deborah, lórí pé wọ́n ló ṣe kinní. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé àwọn pásítọ̀ àti àwọn àlùfáà, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa yìí, àwọn ìjàmbá tí àwọn èèyàn wá ń rí nídìí ẹ̀sìn, ṣé wọn kó àwọn pásítọ̀ àti àwọn àlùfáà àwọn ló kọ̀ sí?
Ṣé o pé àwọn pásítọ̀ àti àlùfáà ló cause ẹ̀? Ó ṣeé ṣe. Ọmọlára ẹ fún yẹ̀bọ̀, ẹ káàbọ̀. Mojí Adé, ẹ káàbọ̀. Ẹ̀rí Jésù Ọláwùmí Rájí. Ó possible kí church yẹn ti máa show sign. Ṣé wọn pé ilé òkì ń dédé wó? Ṣùgbọ́n kí bàbá yẹn sọ pé kí gbogbo wọn nawọ́ báyìí, pé kó máa decree pé kíní kankan ò lè ṣẹlẹ̀ ṣẹ́, kíní kankan ò lè ṣẹlẹ̀. Ṣé wọn pé àwọn pásítọ̀ wa yìí, wọ́n ti fún wa ní blind faith. Ìdí nìyẹn tí máa kan ṣe wá ń jà pé mo ń lead àwọn èèyàn astray. Ó ní mo ń lead àwọn èèyàn lọ sínú òkùnkùn, pé èmi ń lead àwọn èèyàn kúrò ní inú ìgbàlà. Máa kan kọ sórí kinní mi gbà tí mo kọ post kan. So ó possible àwọn pásítọ̀ yìí, àwọn pásítọ̀ wa wọ̀nyí, nǹkan tí wọ́n ń lead àwọn èèyàn lọ sí wàhálà lórí àwọn fake ìgbàgbọ́ tí àwọn gan ò demonstrate, tí wọ́n ní ká máa ní. Ilé yẹn lè ti máa ní problem, kí pásítọ̀ yẹn ní kí gbogbo wọn kọ́wọ́ sókè, kí wọ́n máa kọ́ máa pray wípé kinní kan, kinní kan, kinní kan. So àwọn èèyàn ti ní blind faith. Àwọn èèyàn ti ní blind faith, because tí o bá ń sọ̀rọ̀ blind faith, irú ọmọ tó kú ń jọ́sìn yẹn, Deborah ń sìn, ìgbà tó ti rí pé kinní yẹn ti ń le, á ti rọra risk, á fẹ̀mí ẹ̀ sílẹ̀, á rọra ṣe tiẹ̀. Ó ti mọ̀ pé àárín àwọn tó ń wà, àárín àwọn ológogoro ni. Á dẹ̀ ti understand situation. Same way, nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ẹ wá dúró àwọn èèyàn tó kú, ẹ wá dúró àwọn èèyàn tó kú tó fẹ́ ṣe church anniversary. Pastor kẹ̀rẹ́ nísìn tó fi àwọn èèyàn sínú bondage yìí, kò sí nǹkan kan tó ṣe o, kò sí nǹkan kan tó ṣe pastor. Okay, stampede, I don't know. Mo show ẹ pé collapse, building collapse, Port Harcourt building collapse. Okay, overcrowding, àwọn èrò ti pọ̀ jù, àbí? Okay, thank you, thank you. So it was you said I should do that with facts. I showed it. I showed the thing in my this thing. I showed the thing. I showed the thing in my this thing. Not by hearsay, not building collapse. Ire o. So as I was saying, irrespective, let me do my teaching. Yeah, thank you for telling me. Àwọn pastors, they are putting our life in danger in Nigeria. Àwọn pastor àti àwọn imam, ẹ jọ̀ọ́, máa bá mi show love and like, ẹ jọ̀ọ́. Àwọn problem ta ní, àwọn pastor àti àwọn imam, àwọn tó ń wàásù, Muslim Islamic preacher àti Christian preacher, àwọn ní ìṣòro ta ní. Ṣe rí àwọn àáfàá tó máa ń woṣẹ́, àwọn yẹn wọn ò ní problem. Àwọn yẹn ò lè déta kan sọ pé àwọn kan máa ń pè wọ́n lẹ́lẹ́bọ. So ṣe rí àwọn preachers yẹn, àwọn gangan ní problem ta ní. Wọ́n ti fún àwọn èèyàn ní blind faith ní Nàìjíríà. Wọ́n ti build faith wa lórí illusion. They build our faith on illusion. Our faith is built on illusion in Nigeria. Nigerian pastors, wọ́n endanger life our common people, and the way they endanger the life of common people, àwọn common people lo common sense wọn láti wò pé ẹni tó bá fẹ́ dáṣọ fún yàn, tọrùn ẹ̀ la máa ń wò. Èèyàn tó fẹ́ dáṣọ fún yàn, tọrùn ẹ̀ la máa ń wò. Mo sọ kinní kan, mo ní pé èèyàn ó lọ sílé babaláwo, ó ní ó fẹ́ lọ ṣe oògùn ayẹta. Babaláwo yẹn sọ pé òun ní olóńdè tó máa fún ẹ àbí gbàdí, pé tó bá ti san o, tó bá ti wọ́n bá ti yìnbọn lù ẹ́, kò ní bá ẹ. Ṣùgbọ́n o bá bullet proof òyìnbó lọ́rùn babaláwo yẹn. Babaláwo yẹn wọ bullet proof òyìnbó. Babaláwo yẹn ó wọ bullet proof tó máa ń tà, ó wọ̀ sọ́rùn. Ó dẹ̀ wá ń sọ fún ẹ pé òun máa fún ẹ ní olóńdè.
Òun máa ṣègbàdí fún ẹ. Èèyàn tó fẹ́ ṣègbàdí fún ẹ tó wọ bullet proof, ǹjọ́ yẹ kó kówó fún? Ṣó yẹ kó kówó fún ẹni bẹ́ẹ̀? Tó bá kówó fún babaláwo yẹn àbó oníṣègùn yẹn, tí ìbọn bá bà ẹ́, ta ni dìdìrìn? Ìwọ lọ dẹ̀, ìwọ lórí ẹ̀ ò pé. Yes, ìwọ ló èèyàn sọ fún ẹ pé òun máa ṣe, ẹni tó ń sọ fún ẹ pé òun máa ṣe ayẹta fún ẹ, ṣùgbọ́n ó wọ bullet proof àwọn òyìnbó, ó dẹ̀ fún lówó pé kó bá ẹ ṣayẹta. Ta ló gọ̀? Na you. Yes, ìwọ lọ dẹ̀. So problem ta ní nìyẹn. Gbogbo àwọn bàbá yìí tó ń build faith wa lórí illusion, lórí illusion, lórí illusion, lórí illusion, gbogbo wọn ní tẹ bá lọ sọ́fíìsì wọn, gbogbo wọn lẹ máa retí security ń ṣọ́. Tí wọ́n bá ń ṣe program gan níbi tó ti ń sọ̀rọ̀, àwọn security wà ń bẹ̀, àwọn ọlọ́pàá wà ń bẹ̀ tó ń ṣọ́ wọn. Àwọn bàbá yìí, ilé wọn, security ló máa ń guide ẹ̀. Ilé tí wọ́n kọ́, personal house wọn, security ló máa ń guide ẹ̀. Ọ́fíìsì wọn, security ni. They are well secured, CCTV camera, everything, 24 hours òun ló ń ṣọ́ wọn pẹ̀lú ìbọn, pẹ̀lú gbogbo ẹ̀ náà fi ń guide ara wọn. But àwa tajẹ́ múgùn, wọ́n máa sọ fún wa pé ẹ̀jẹ̀ Jésù ni kan ṣoṣo, òun ló lè gbà wá, ipe kinní kan kinní kan, the name above name, the only name that I can ṣe kinní kan, the kan kinní kan kinní kan. Àwọn ò lè gbẹ́kẹ̀lé kinní ìbíkan. Táwọn bá gbẹ́kẹ̀lé ẹ̀jẹ̀ Jésù pé ẹ̀jẹ̀ Jésù ló máa protect àwọn, kò yẹ kán ní security. Tó bá nígbàgbọ́ nínú Holy Ghost, Nàìjíríà lè máa ti lọ program tó máa ti sọ fún yín pé 10,000 angel ló wà nínú program lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn 10,000 yẹn, wọ́n kó ire wá ni o, wọ́n gbówó wá, wọ́n gbọ́mọ wá, wọ́n gbé ìgbéga, wọ́n gbàṣeyọrí, gbogbo ẹ̀ náà kó wá síbẹ̀, ṣùgbọ́n wọ́n lè protect àwọn pastors wọ̀nyẹn. Ok, Bíbélì sọ pé áńgẹ́lì Olúwa, bó ṣe wà nínú Báíbù nìyẹn o, ó ní ó yí àwọn tó bẹ̀rù rẹ̀ ká. Bíbélì ló sọ bẹ́ẹ̀ o. Ó ní áńgẹ́lì Olúwa, ó ló yí àwọn tó bẹ̀rù rẹ̀ ká. So nǹkan tí mo ṣá lásán ni pé these people will, so bíbẹ́ áńgẹ́lì tí ó wá ń bá wọn ṣiṣẹ́ kò tálì mọ́ Báíbù tí àwọn sọ pé òun làwọn ń preach. Ẹ understand nǹkan tí mo try láti sọ? So tó bá jẹ́ pé gbogbo wa ní common sense, kò yẹ ká máa gbàgbọ́ àwọn bàbá wọn yìí gbọ́. Kò yẹ kí àgbà wọn ní ẹ̀jẹ̀ Jésù is not enough ni. Ó yẹ kó tó. Kò yẹ ká máa gba àwọn bàbá yìí gbọ́ rárá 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 rárá. Ó yẹ ká rí fáwọn bàbá yìí, they are fucked up on this. Wọ́n mislead wa, wọ́n mislead wa, wọ́n mislead wa, wọ́n mislead wa. Wọ́n pe ajá ní ọ̀bọ, wọ́n pè é ní ọ̀bọ fún wa. Àwa náà ń sọ pé ajá jọ̀bọ, àwa náà ń sọ pé ajá jọ̀bọ, àwa náà ń sọ pé ajá jọ̀bọ. Ayé wa, ayé wa, ayé wa ń da kì í má sọ mí. Ayé wa ń da kì í má sọ mí. So àwọn bàbá yìí, àwọn ni problem ta ní. Àsìkò tó fún wa láti reset ọpọlọ wa. Mo ṣe analysis kan ní alẹ́ ìjẹta. Mo ṣe analysis kan ṣálẹ̀ ìjẹta ni mo ṣe. Mo ní tẹ́bá mo ní herb, oògùn, medicine àti ewé àtegbò. Mi ò wá rántí fewé àtegbò sí. Ewé àtegbò òun ni òyìnbó ń pè ní herb lédè wọn. Final product ewé àtegbò òun ni àwọn ló ń pè ní oògùn lédè Yorùbá, ní èdè wa, èdè àwa káàárọ̀ àjíire. Ní èdè àwọn òyìnbó, wọ́n ń pè ní medicine. So end product méjèèjì ni. Kí àwọn òyìnbó tó arrive sí orthodox medicine, kó tó di pé wọ́n develop, wọ́n develop, wọ́n develop, wọ́n develop, ewé àti egbò tó ń pè ní naturopathic medicine, òun ni àwọn òyìnbó ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Fúnú àwọn ìwádìí tá a ní, ìdí tí àwọn òyìnbó ṣe ń pẹ́ láyé, tí wọ́n tún fi wá ń pẹ́ láyé ju àwa èèyàn dúdú ni pé àwọn òyìnbó yìí, naturopathy yẹn ni wọ́n ń lò. Àwọn tí àwa ń lo ewé àti egbò, òun ni àwọn ń lò raw, èyí tí ò ní chemical, tí ò ní nǹkan kan yẹn, òun ni wọ́n ń lò. So End product méjèèjì ni. Ṣùgbọ́n àwọn pásítọ̀, wọ́n máa sọ fún wa yìí pé, ah, orúkọ Jésù nìkan ṣoṣo, òun ni the name above name, òun lorúkọ tó lè ba ògùn jẹ́. Ẹ òkè, a máa ń kọrin kan ní CAC. Hey, orin yẹn sápá mi lórí báyìí. A máa ń kọrin, màá rántí orin yẹn wípé ewé àtegbò, wọ́n ṣáà máa fi blog ẹ̀ wípé Jésù ti, oh God, màá wá orin yẹn, màá wá orin yẹn. So màá rántí. Tí a bá kọ, tí wọ́n bá sọ bẹ́ẹ̀, wọ́n sọ pé ewé àtegbò, wọ́n ní pé orúkọ Jésù nìkan ló lè bẹ̀rẹ̀ àtegbò jẹ́. Ìyẹn títí wá yẹn pé Jésù kórìíra oògùn, ṣùgbọ́n Jésù ò kórìíra herbs, ìyẹn lédè òyìnbó, kò kórìíra medicine. Ẹjọ́, ṣé ọpọlọ pípé wà ń bẹ̀? Jésù kórìíra oògùn torí pé èdè títí wa ní èdè wa, ṣùgbọ́n medicine ní èdè òyìnbó, Jésù ò kórìíra ẹ̀. Orúkọ Jésù nìkan ṣoṣo òun ló lè, orúkọ Jésù nìkan ṣoṣo òun ló lè pa bá, ó máa ń ba oògùn jẹ́. Ṣùgbọ́n kò sí gbogbo àwọn bàbá pásítọ̀ yìí tó sọ pé anointing ó máa ń ba oògùn jẹ́, ó máa ń ba nǹkan dúdú jẹ́. Ṣé mọ̀ pé títí wáyé náà ti pè ní dúdú, oògùn èèyàn dúdú, anointing máa ń ba oògùn èèyàn dúdú jẹ́. Ṣùgbọ́n the same ewé àti egbò tí àwọn baba ńlá wa tó fi ní end product, tó fi jẹ́ àgúnmu, tó fi ń sín gbẹ́rẹ́, tó fi ṣe gbogbo ẹ̀, òun náà ni àwọn fi ní, ẹjọ́ má bínú tí n bá kẹ́ anybody, òun náà ni àwọn fi ṣe end product oògùn tí àwọn náà ń ṣe. The same composition. Tẹ́ bá kà ẹ̀rí, wọn kọ oríṣiríṣi síbẹ̀, chemical composition, botanical names, àwọn nǹkan tó ń extract, tó ń kó jọ, tó ń fi ṣe. Ẹjọ́, ta ni wọ́n gún ní abẹ́rẹ́ tí ò ṣiṣẹ́? Àwọn bàbá yìí máa ń gba treatment l'abroad. Anointing wọn kò bà oògùn tó wà lára wọn jẹ́, anointing tán ní kò bà oògùn jẹ́. So tí orúkọ Jésù tí ò bá ti lè ba kínní jẹ́, tí ò bá ti ba paracetamol jẹ́, á jẹ́ pé orúkọ Jésù ò lè ba ẹni ewé àti egbò jẹ́, kò lè bá jẹ́ ju pé bóyá tó bá ṣe fúnyàn, ẹnìyẹn ṣe nǹkan ìwọ̀, ó tán. Orúkọ nígbà tó orúkọ Jésù bá ba paracetamol jẹ́, tí ò bá Phensic jẹ́, tí ò bá kínní jẹ́, báwo ló ṣe wá fẹ́ tó dẹ̀ yẹ pé ewé àti egbò náà ló wà nù paracetamol? Eku ìmí náà, eku wà ń bẹ̀, orí ẹja wà ń bẹ̀, orí ọká wà ń bẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n jó pọ̀ táwọn náà ti produce, tí wọ́n fi sínú kínní. Orúkọ Jésù ò dẹ̀ ba ìyẹn jẹ́. Báwo ló ṣe wá ba local one jẹ́? Báwo ló ṣe wá ba local one jẹ́? So because of this, wọ́n put life wa in danger, wọ́n fi life wa sínú danger, wọ́n fi life wa sínú danger. So ó yẹ ibi àwọn nǹkan tó yẹ kí, ọ̀nà tó yẹ kí a fi tọ́jú ara wa kí a má bàa rí wàhálà, wọ́n sọ fún wa pé tá a bá ṣe é pé is abomination ni. Ṣùgbọ́n wọ́n lè lo bulletproof, wọ́n lè lo bulletproof. Ṣé àwọn ò mọ̀ pé bulletproof yẹn náà, pé ewé àti egbò ní bulletproof? Ewé àti egbò náà ni wọ́n papọ̀ tó fi arrive láti mú bulletproof jáde. Yes, local bulletproof wa. Nǹkan tí mo ṣe pè ní local ni pé, torí ẹ má bínú pé mo lo èdè yẹn, kò yẹ kí n pè ní local, torí èdè tí wọ́n fi sí wa lẹ́nu ni mò ń sọ yẹn. Bulletproof táwọn baba ńlá tiwa náà ti ṣe, ti bulletproof àwọn baba ńlá wa ò wọ́n o. Ó kàn lè jẹ́ pé wọ́n á kàn so máa pa ìmíì, á so mọ́ kínní. Wọ́n máa sọ pé ẹni tó bá lo bulletproof ti àwọn baba wa yẹn, ó máa lọ sọ́run àpáàdì. Ṣùgbọ́n bulletproof tòyìnbó, bulletproof tóyìnbó ṣe, tí wọ́n bá lò ó, wọn ò ní lọ ọ̀run àpáàdì. Kí lẹ rò pé òyìnbó kó jọ kó tó di pé kinní yẹn bẹ̀rẹ̀ sí ní resist ìbọn? Ewé àtegbò ni, àbí kì í ṣe ewé àtegbò ni? Ewé àtegbò ni wọ́n kó jọ láti ṣe. Bẹ́ẹ̀ ni mọ́mì mi, ewé àtegbò ni mà, which is made up and called herbs. Ewé àti egbò náà ni wọ́n ṣe.
So báwo wá ni Jésù ṣe wá mọ? Ṣé Jésù wá recognize èyí tó wá ti jẹ́ tèèyàn dúdú yàtọ̀ sí ti kínní ni? So tá a bá ń sọ̀rọ̀, so which means pé fóònù mi ń sìn, this phone, mo fẹ́ ṣí fóònù yìí báyìí, mo fẹ́ ṣí o. Ṣe rí báyìí o? Mo pàṣẹ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, nítorí pé a ti sọ pé ìwọ ló nìkan ló ní kọ́kọ́rọ́, ọba tó ní kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì, ọba tó ní kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì. Ìwọ fóònù yìí, mo pàṣẹ, máa ṣí, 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 ṣó ṣí, ṣó ṣí. So mo wá fẹ́ lo code, màá lo code tó wrong, màá lo wrong code. Ṣé ó ṣí? Ṣé ó ṣí? Ó ní o, kò ṣí o. So n sì máa lo code tí mi ò fi ṣe fóònù yìí, màá wá lo code yẹn. Mò ń bọ̀. Ṣe ẹni tó sọ? Ó ní incorrect pin, ó ní incorrect pin, torí pé mi ò lo pin, mi ò lo right pin. Now I'm going to use the right pin on the phone. Òun ní màá lo right pin sí o. I'm going to use the right pin on the phone now. Kí ló ṣe? Ṣe rí pé ó ti ṣí? Ó ti ṣí, ó ṣí ẹ́, ó ṣí àbí kò ṣí? Ó ti ṣí sí. Mo ti ṣí WhatsApp lórí ẹ̀, but ìgbà tí mo lo incorrect pin, ǹjẹ́ ó ṣiṣẹ́? Kò ṣiṣẹ́. Problem tí a ní nìyẹn. Incorrect pin òun ni àwọn pásítọ̀ yìí, pin number tí ò ṣiṣẹ́ òun ni wọ́n ń fún wa, òun là ń lò, òun ló jẹ́ kí ìṣòro wa fi pọ̀ bí eléyìí. Nígbà tí mo lo right pin nísìn, mo wọlé, mo fẹ́ play orin yẹn. Ó lọ ń kú yẹn ti kọ orin tí mo fẹ́ kọ tí mo gbàgbé yẹn, wọ́n kọ́ play kọ́ lórí group lónìí.
Mo ṣe ẹ̀làìbọrú, ẹ̀làìbọyè, ẹ̀làìbọyè bọ́ ṣíṣe ìyá wa àti gbogbo ilé. Ìyá wa, mo ṣẹ̀ṣẹ̀ wo program tẹ́ ṣe lánàá ni wọ́n ti kò pẹ́ tẹ́ fi kúrò bẹ́ẹ̀. Ah, ó dùn mí, mo ṣẹ̀ rí láàárọ̀ yìí. Mo wá rántí orin tẹ́ ń kọ tó máa ń kọ fún wa ń sí èsì nígbà yẹn. Oúnjẹ orúkọ Jésù jẹ́ jòjò lọ. Oúnjẹ.
So orin yẹn ni, orin yẹn ni.
Orúkọ Jésù jẹ́ jòjò lọ. Ṣé tí ọmọ bá ní gìrì bí nǹkan tí bàbá wa
Ṣé téèyàn bá ní jẹ̀díjẹ̀dí, téèyàn bá ní jẹ̀díjẹ̀dí, téèyàn bá sọ pé lórúkọ Jésù, jẹ̀díjẹ̀dí disappear, jẹ̀díjẹ̀dí disappear, ẹni mélòó ni jẹ̀díjẹ̀dí títí tí ò ní lọ mú àgbo, àbí ẹni tó ti damage life pẹ̀lú excess sugar? So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé, so pin yẹn, pin tó bá fóònù yìí, òun ló ṣiṣẹ́ fún pin tí mo fi sí. So èmi nìkan ni mo lè ṣí fóònù yìí, èmi nìkan ni mo lè ṣí fóònù yìí, kò sẹ́ni tó lè bá mi ṣí, èmi nìkan mo lè ṣí. Mo ti lock ẹ̀ padà ń sìn, òun ní mo am lock, mo máa lock ń sìn. Ṣe rí pé ó ti lock padà? Ṣe rí pé ó ti lock padà? Ẹ káàbọ̀ bàbá wa, ẹ káàbọ̀. So ó ti lock padà, ó ti lock padà ń sìn. Gbogbo system yẹn ó ti padà, ó ti padà. So màá tún ṣí padà nítorí pé èmi ni mo ní, èmi ni mo ṣe. Then gbogbo àwọn app tí mo download sórí fóònù yìí, òun ni mo lè wò, òun ló lè fún mi ní notification, nítorí pé mo download àwọn app yẹn, òun ló ṣe ń fún mi ní àwọn notifications yìí, òun ló ṣe ń fún mi ní àwọn notifications yìí. So ẹ wá rí i pé àwọn bàbá yẹn, app tí àwọn nǹkan tí wọ́n ń download sọ́pọlọ wa kò dáa rárá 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 rárá. Àwọn nǹkan tó ń download sí ọpọlọ wa kò dáa rárá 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 rárá, nítorí pé mo download sí ọpọlọ mi sì ṣe rí nǹkan tí mo download, ṣe rí ó fún mi ní notifications lórí YouTube mi. Ṣe rí báyìí? Ẹ rí àwọn notifications, ṣe rí àwọn notifications? Nítorí pé tí mi ò bá gbé YouTube, tí n bá download YouTube, kò lè fún mi ní notification YouTube. Bó ló ti fẹ́ fún mi ní notification YouTube? Kò lè fún mi. Bẹ́ẹ̀ lọ lọ́rọ̀ religion ṣe rí. Nǹkan tó download sí wa lórí, òun ni gbogbo wa ń pò, òun ni gbogbo wa ń pọ̀ jáde.
Nǹkan tó ń download to àwọn ìtọ́kasí ẹ̀sìn àjèjì tó faramọ́ egbògi àtijọ́ lílò nìwọ̀nyí. Ok, so àwọn nǹkan tí wọ́n download sí wa lórí, ok, àti àjò. Ok, mo dúpẹ́. So àwọn nǹkan tó ń download sí wa lórí, òun ni gbogbo wa ń pọ̀ jáde. So nǹkan tó ń download sí wa lórí kò dáa, òun ló kó bá wa, òun ló fà á táwọn Fúlàní fi take over, tó ń fẹ́ fi gbalẹ̀ wa lọ́wọ́ wa ń sìn. So kí ni mo fẹ́ sọ ni pé àwọn baba ńlá wa, ó ti ní PIN tó ti fi lock ilẹ̀ wọn, ó ti ní fi ó ní code tí wọ́n fi ń secure ilẹ̀ títí wọn. Wọ́n ti ní code tó fi ń secure ilẹ̀ wọn. Wọ́n ti ní code tó fi ń secure ilẹ̀ wọn. Ṣùgbọ́n ìgbà táwọn pásítọ̀ wọ̀nyí tí wọ́n tàn gbogbo wa jẹ wípé ẹ̀jẹ̀ Jésù nìkan ṣoṣo òun ló lè, òun nìkan ṣoṣo ló máa mú kí ilẹ̀ wa, òun nìkan ṣoṣo ló lè wọlé wa, tí gbogbo wa náà dẹ̀ gọ̀. Àwọn míì hate mi o, because mo rẹ́yìn kan tó sọ pé bóyá ó ní wọ́n sọ pé bóyá wọ́n ní èṣù láàlú ló gbé mi dìde láti gbógun ti àwọn Christian. Mo ní mo dúpẹ́ tó bá tẹ̀lé pé èṣù láàlú ló gbé mi dìde, bàbá mi lè ṣù. So bàbá yẹn náà, bàbá ọmọ náà ló máa ń gbé ọmọ dìde. But tèmi ò gbógun ti Christian. Tí àwọn Christian bá wà sincere, tó bá jẹ́ pé wọn ò gbógun ti bàbá tiẹ̀, ìwọ ò ní máa jà fún ẹ̀sìn ẹlẹ́sìn lẹ́ni, o ò ní máa jà fún ìran míì, o ò ní rí bàbá ńlá ẹ gẹ́gẹ́ bí ọ̀tá ẹ. Ìdí tí bàbá ńlá tiẹ̀ ṣe di ọ̀tá ẹ, tí o ò fi gbọ́ràn sí àwọn bàbá ńlá tiẹ̀ lẹ́nu mọ́, tó wá jẹ́ pé bàbá oníbàbá ló ń gbọ́ràn sí lẹ́nu, tó jẹ́ pé ìwé tó wá láti ìlú òkèèrè òun ló ń gbọ́ràn sí lẹ́nu, òun ló torí pé wọ́n conquer ẹ, torí pé àwọn people yìí wọ́n gbógun ti identity ẹ, wọ́n gbógun ti blood ẹ, wọ́n gbógun ti DNA tó wà lára ẹ. The DNA in your blood, òun ni ìwọ gan wá attack. You are now against yourself. It's self hate. Tó bá kórìíra Ògún, ara ẹ ló kórìíra. Tó bá kórìíra Ṣàngó, ara ẹ ló kórìíra. Tó bá kórìíra Ọya, ara ẹ ló kórìíra. Tó bá kórìíra, it's self hate. Self hate ni, self hate, self hate ni. Ẹ jọ̀ọ́, báwo lẹni tó kórìíra ara ẹ̀, báwo ló ṣe máa níláárí? You hate your identity, you hate yourself. Wàá dẹ̀ dúró sórí pulpit, ó ń ṣe lòdì sí divinity titi ẹ. You are against your own divinity. You are against your own divinity. So ìgbàgbọ́ irọ́ ló sọ wá di èrò ẹ̀yìn. Bẹ́ẹ̀ ni bàbá wa, bẹ́ẹ̀ ni. So kí ni wọ́n gbìyànjú láti sọ ni pé you hate your own divinity. So gbogbo problem tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lénìí, àwọn pásítọ̀ yìí, àwọn ló kó wa sí. Mo sọ kọ́kọ́, mo ní ìgbà tí àwọn Anglican, àwọn òyìnbó tó ń dá church wọn lẹ̀, wọn ò gbé wá sọ́dọ̀ wa. Àwọn Islam ló ti ń conquer Africa káwọn òyìnbó tó wá. So ńgbà tó ń lọ, tó ti third century tó ń bẹ̀rẹ̀ kínní wọn, wọn ò gbé wá sí Africa. Europe náà fi, àwọn ará wọn náà fi bájà. Ok, so ara wọn náà fi ń bájà. Ìgbà Catholic ló kọ doctrine. Ìgbà táwọn Anglican, àwọn Protestant, gbogbo wọn, Methodist, tí gbogbo wọn kúrò ní Catholic Church. Tẹ bá lọ sí Anglican lénìí, ìsìn wọn jọ sí Catholic. Tẹ bá lọ sí Methodist, ìsìn wọn jọ sí bákan náà ni gbogbo wọn ṣe ń ṣèsìn. Ṣùgbọ́n ìgbà tí wọ́n wá gbé ẹ̀sìn wá sọ́dọ̀ wa, àwọn èèyàn wa bẹ̀rẹ̀ sí ní gba mandate. Jésù bẹ̀rẹ̀ sí ní fi ara hàn wọ́n. Bí irú chọ́ọ̀chì tí mo dàgbà sí sìn, mo jókòó, mo rò ó. Àwọn bàbá wa ń bá wa bí o, bàbá wa Ògúnlọlá Ifáníyì Amùnàpẹ̀, tẹ́ bá fẹ́ kí n pè yín, màá pè yín kẹ́ ẹ sọ̀rọ̀. Wọ́n kí ifá kan fún wa. Wọ́n ní the word aládùúrà, Ọ̀rúnmìlà ní aládùúrà àkọ́kọ́ tó kọ́kọ́ pè ní aládùúrà àkọ́kọ́. Wọ́n ní wọ́n dẹ̀ sọ ẹsẹ̀ ifá yẹn, mi ìrántí sórí báyìí. Wọ́n ní wọ́n gbọ́ mi lókè ọ̀hún, alákànní ṣomi ṣàlàṣolo nígbà táyé òkò ẹ, aládùúrà ní ifá, ifá màmá lọ. Wọ́n ní àdúrà àwúrò máa ń ṣe ìwúre Fún àwọn ènìyàn nígbà náà ní ayé àtijọ́. So ìgbà tó Ọ̀rúnmìlà máa ń ṣèwúre, wọ́n wá dìtẹ̀ mọ́ Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà wá bínú, wá lóun fẹ́ gba òde ọ̀run lọ. Wọ́n ní wọ́n wá ń bẹ Ọ̀rúnmìlà. Ìgbà yẹn ni wọ́n ní ọ̀rọ̀ yẹn wá pé wọ́n ń gbọ́n mi ní òkè ọ̀hún, Alákànní ṣomi ṣàlàṣolo. Nígbà tí Alákànní yẹn, Ọ̀rúnmìlà ni wọ́n pè ní Àkànní níbẹ̀ yẹn. Nígbà tí ayé òkò ẹ́, aládùúrà nífá, Ifá bá máa lọ. Ìyẹn Ọ̀rúnmìlà. So Ifá ni aládùúrà àkọ́kọ́. Ẹ mọ nǹkan tí mo fẹ́ fàyọ níbí lórí CAC àti Kérúbù ni mo fẹ́ mélèé jáde o, torí táwọn CAC ṣe ń pera wọn ní Pentecostal ń sìn, kò tí ì pẹ́. Ìjọ aládùúrà làwọn mọ CAC sí. Tó bá sọ fún wa pé ọmọ tán bí níjọ aládùúrà, ọmọ rere nìyó jẹ́, àbí wọ́n á ní àwọn, wọ́n á ní CAC, ìjọ aládùúrà, ìjọ ẹ̀mí ni látọwọ́ bàbá wa Joseph Ayọ̀ Babalọ́lá, òun ni máa ṣe kó lè yẹ̀mí òye. So àwọn tó ní inferiority complex, àwọn tó CAC tó ní inferiority complex, àwọn leaders wa tó wá ń sòyìnbó tó ní inferiority complex, àwọn tó ń parọ́ pé Pentecostal ní CAC, tó fẹ́ sọ CAC di Pentecostal. CAC, ìjọ aládùúrà ní CAC láwọn ń jẹ́. Àwọn tó dá CAC ńlẹ̀, aládùúrà náà pera wọn. Àti Kérúbù ni mo fẹ́ sọ yìí. Ìjọ méjì yẹn la mọ̀ sí ìjọ aládùúrà ní kékeré. So kí ni mo fẹ́ sọ ni pé Ọ̀rúnmìlà ó ní òkè Ìgẹ̀tí. Wọ́n máa pe Ọ̀rúnmìlà ní ọkùnrin kúkúrú òkè Ìgẹ̀tí. Ọ̀rúnmìlà ní òkè Ọlọ́ta. Ọ̀rúnmìlà ní òkè Ìgẹ̀tí ní Adó, ó ní òkè Ọlọ́ta ní Adó. Èní wọn àná wọ́n ṣe wọ́n, àwọn tó ń ṣe ọdún Ifá, wọ́n wà ní orí òkè Ọlọ́ta tí wọ́n ṣe ìwúre mọ́jú. Ọ̀rúnmìlà ní aládùúrà àkọ́kọ́. Ó ní òkè Ìgẹ̀tí, ó ní òkè Ọlọ́ta. Òkè Ìtasẹ̀ wà nífẹ̀ẹ́, òkè Ìtasẹ̀, òkè Ìtasẹ̀ wà nífẹ̀ẹ́. Òkè Ìgẹ̀tí, òkè Ọlọ́ta, méjèèjì ló wà ládó. So Ọ̀rúnmìlà ló kọ́kọ́ bẹ̀rẹ̀ orí òkè. Ọ̀rúnmìlà rẹ̀ nínú Ifá pè ní aládùúrà. Ìyẹn Ọ̀rúnmìlà gangan gan bara Àgbọnnìrègún tó ń sọ pé ẹ aládùúrà o, èdè Lárúbáwá ló ti wá. Ọ̀rúnmìlà bara Àgbọnnìrègún ní Ifá kọ́kọ́ pè ní aládùúrà. So ìgbà tí Jésù wá fara hàn àwọn bàbá wa wọ̀nyẹn, tó farahàn wọn nínú Anglican Church, òyìnbó ni Jésù tó ń gbé wá o. Kẹ́ wò pé tẹ́rí pé 419 làwọn bàbá yẹn lò fún wa. Òyìnbó ni Jésù tí wọ́n introduce wa, Jesus, ṣùgbọ́n wọ́n ń pè bí èdè wa, ó dà èdè Greek ní Jésù. Wọ́n rò pé èdè wọn ni. Nígbà tó yá, wọ́n á ní Jésù. Ìgbà tó yá, wọ́n ní Jéwésùn. Èmi ò mọ̀ kí ni mò ń tà láti sọ ni pé so Jésù wá kọ́ wọn ní, ó wá change Anglican Church, ó wá ní kó sọ ìjọ wọn ní ìjọ aládùúrà lórúkọ Ifá. Jésù wá fún wọn ní ẹ̀pàgbó yí mi ká ìlòlò, ẹ̀pàgbó yí mi ká ìlòlò, ìlò ìlò ìlòlò, ìlò ìlò ìlòlò, ẹ̀pàgbó yí mi ká ìlòlò, ẹ̀pàgbó yí. Mò ń pàtẹ́wọ́ gan o. Òde òde o, ọmọ aládé wùràdé, òde òde, ọmọ aládé. Kí ni mo ń tà láti sọ ni pé orúkọ nǹkan tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kì í ṣe nǹkan tuntun o. Nǹkan tó ti wà, bàbá ńlá wọn ni wọ́n ń pè ní aládùúrà. Ṣé wọn pé gbogbo àwọn ọmọ fá gbogbo wọn nígbà yẹn, àwọn ò ṣe born again, àwọn bàbá wọn ò born again ní ìgbà yẹn. 90% onífá ni wọ́n, 10% Christian. So gbogbo wọn pátá ni wọ́n kọ́fá ní kékeré, gbogbo wọn ni wọ́n mọ fáǹkì díẹ̀díẹ̀. So ìgbà tí Jésù wá fara wọn àwọn bàbá wọn yìí tó bẹ̀rẹ̀ aládùúrà yìí ni mo sọ o. Jésù wá fún wọn ní orúkọ pé ìjọ aládùúrà. Jésù wá ní kó máa pe gbogbo ìjọ wọn ní orí òkè, òkè ayọ̀, òkè ìṣẹ́gun, òkè ìgbàlà, ẹjọ́ òkè Ìgẹ̀tí. Ẹ máa gbọ́ mi o, òkè Ìgẹ̀tí, òkè Ìtasẹ̀, òkè Ọlọ́ta. Jésù wá ní kó bẹ̀rẹ̀ sí máa sọ orúkọ ṣọ́ọ̀ṣì wọn yẹn ní orúkọ tí àwọn bàbá ńlá wọn ti ń sọ orí òkè wọn níbi tí wọ́n ti lọ ń júbà Olódùmarè. Ẹjọ́, irú Jésù wo wá nìyẹn? Kí ló dé tí Jésù ti yẹ sọ yẹn fáwọn òyìnbó tẹ́lẹ̀ pé kó máa pe àwọn ṣọ́ọ̀ṣì wọn ní Mountain of Joy, Mountain of Ìgbàlà, Mountain of kinní kan, Mountain of why? Why tí Jésù ò ti fún wọn ní orúkọ yẹn tẹ́lẹ̀, tó ṣe wá jẹ́ pé nǹkan tọ́rùnmìlà ti ṣe ni Jésù ṣẹ̀ṣẹ̀ wá kọ́ wọn?
Tó wá jẹ́ pé wọ́n ṣe máa ń ṣe ìwúre nínú Ifá, òun ni Jésù náà tó wá kọ́ wọn. Bí wọ́n ṣe máa ń ṣe ìwúre nínú Ifá yẹn, òun ni Jésù wá kọ́ wọn. Gbogbo eléyìí tí àwọn Anglican tó jẹ́ pé àwa ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ̀, àwọn ṣe kinní kan, àwọn ṣe pé àwọn ṣàwo yẹn, Jésù nullify ẹ̀. Jésù wá kọ́ wọn ní ti bàbá ńlá wọn. Òkè Maria yẹn, àdín kan tó ń jókè Maria. Òkè yes yẹ òkè Maria, bẹ́ẹ̀ ni wọ́n kàn sọ bẹ́ẹ̀ lókè Maria ní. Bẹ́ẹ̀ ni ó lè má tẹ̀ jẹ́ Maria nìyá yẹn tó wà ń bẹ, I don't know. So òkè Rio, bẹ́ẹ̀ ni, ẹ ṣe jàre. Wọ́n wá sọ gbogbo àwọn ṣọ́ọ̀ṣì yẹn ni mo ti ẹ̀ ń sọ. Wọ́n wá sọ àwọn ṣọ́ọ̀ṣì wa Òkè Ìgbàlà, Òkè Ayọ̀, Òkè Ìṣẹ́gun, òkè Àánú, òkè oríṣiríṣi òkè bẹ́ẹ̀. Jésù ẹ̀ṣẹ̀ wá sọ, ó wá sọ àwọn ṣọ́ọ̀ṣì yẹn ní oríṣiríṣi orúkọ. Ṣọ́ Jésù wá sọ àwọn ṣọ́ọ̀ṣì ọmọọba mahadi yẹn kàn jẹ́ kí n parí analysis. Jésù wá sọ àwọn ṣọ́ọ̀ṣì yẹn ní orúkọ tí àwọn baba ńlá wa ti ń pe ibi tí wọ́n ti lọ máa ń ṣèpàgọ́, táwọn náà ti máa ń ṣèjúbà, tó ti máa ń ṣe kinní. Jésù wá change ẹ̀, ó wá ń change àwọn orúkọ yẹn. Ó dẹ̀ seal ẹ̀ pé wọn ò gbọ́dọ̀ change àwọn orúkọ yẹn, wọn ò gbọ́dọ̀ máa pe àwọn orúkọ táwọn ṣọ́ọ̀ṣì wọn máa jẹ́ lọ nìyẹn. Ẹ jọ̀ọ́, ṣé Jésù gbọ́ Yorùbá ni? So ẹ ti rí pé àwọn bàbá yìí míì ní wọn ò lẹ́ẹ̀káńtà, but wọ́n wà ní nǹkan tó problem tán ní ni o. Problem tí wọ́n ní ní eléyìí. Nǹkan tí ó wà lórí wọn, this thing, ẹ wò báyìí, nǹkan problem tí wọ́n ní ni o. App tó wà ní orí wọn, òun ló cause ẹ̀. App tó wà ní orí wọn, òun ló cause ẹ̀. Mo fẹ́ kíní yìí sìn, mo store ẹ̀ sí orí bíbá yìí. Tí n bá delete ẹ̀ ń sìn, mi ò lè rí mọ́. Kí ló wà níbí? App tó wà lórí àwọn bàbá yìí, òun ló fà á. Wọ́n ń lọ sí church, wọ́n dẹ̀ tún mọ̀ nípa ìṣẹ̀ṣe. Wọ́n wá kú da gbogbo ẹ̀ pọ̀, wọ́n wá da gbogbo ẹ̀ pọ̀ pátápátá, wọ́n wá da gbogbo ẹ̀ pọ̀. So báwo ni tí Jésù bá fẹ́ kọ́ wọn ní nǹkan, ṣèbí tí Jésù bá fẹ́ kọ́ wọn ní nǹkan, tí Jésù bá fẹ́ kọ́ wọn ní nǹkan, kí ló dé láti bíi 2000 years wọ́n ní Jésù ti kú yẹn tí ò ṣe change ìgbò tí ó yẹ kó ti sọ fáwọn òyìnbó kó máa sọ orí òkè wọn ní kínní, then kó ti kọ́ bó ṣe ń pàtẹ́wọ́, ìsọjí, ìsọjí? So that is why we have problem today. Fọ́pọ̀ mọ́yọ̀, òkè ìgbàlà, ẹ ṣé jàre, òkè ìṣẹ́gun, òkè ayọ̀, òkè kìíní kan, òkè gbogbo ẹ̀. So tá a bá wá mú analysis yìí wá sí ẹ̀kíní, ṣé ẹ̀yin gbàgbọ́ pé Jésù kankan ló dá gbogbo orí òkè, ló dá àwọn òkè yẹn lẹ̀, àbí àwọn bàbá yẹn kàn ra copy àwọn Ọ̀rúnmìlà, àbá àwọn bàbá yẹn kàn ra, àwọn náà ra dá ẹ̀sìn tiwọn ní abẹ́? And gbogbo time táwọn bàbá yẹn tán initiate kìíní yẹn, they were still young, they were in their early 20s, wọn ò tẹ̀ tí wọlé 20s tí wọ́n ń sọ kìíní yẹn. So they were still young then. But today, irọ́ yẹn ó ti dòótọ́ mọ́ wa lọ́wọ́ lẹ́nu. Irọ́ yẹn ó dòótọ́ mọ́ wa lọ́wọ́ lẹ́nu. Àfi tẹ́ bá lọ sí church òyìnbó lẹ máa mọ̀ pé scam lẹ́ni. Tẹ́ bá lọ sí church òyìnbó, ìdí nìyẹn táwọn òyìnbó ṣe sọ pé sorcery ni àwa èèyàn dúdú ń practice. So ẹ wá rí i pé ara unreality ta ní ni pé àwọn òyìnbó sọ pé tí Holy Ghost tó bá wọnú ayé wa, wọ́n ló máa sọ wá di mímọ́, ó máa ṣe wá báyìí, ó máa ṣe wá báyìí, ó máa ṣe wá báyìí. Ẹ jẹ́ ẹ má bá mi ṣó ìfẹ́, ẹ bá mi ṣó ìfẹ́, fìfẹ́ hàn fún mi. Ẹ má jẹ́ kó sú yín, kò ní rẹ̀yìn. Wọ́n sọ fún wa pé Anania àti Sàfírà, wọ́n ní nígbà tí wọ́n pa irọ́, pé Peter wò wọ́n báyìí pé, ah, Anania ló kọ́kọ́ parọ́. Nígbà tó dọ̀dọ̀ Peter, sọ pé ó pa irọ́ níwájú Holy Ghost. Ilẹ̀ wọn ni wọ́n tà o, ẹ máa gbọ́ o, ilẹ̀ Kéèyàn talẹ̀. The same Bible ló sọ pé God loveth a cheerful giver. Cheerful giver, ẹni nǹkan tó ní ló fẹ́ give, kò force ẹ pé kò give. Ṣùgbọ́n àwọn yìí, wọ́n ta ilẹ̀, wọ́n wá wò pé half làwọn fẹ́ lọ fún God. Sọ pé nítorí pé ó parọ́ pé wọ́n ní Holy Ghost dẹ́yà, Holy Ghost pa pì. Ìgbà ìyàwó náà tún pa irọ́, Holy Ghost náà bá tún mú ìyàwó, ó bá tún lu ìyàwó pa pì. Bọ̀ yàtọ̀ sínú Bible tá ti kà á, ẹ jọ, question tí mo fẹ́ béèrè ni pé gbogbo irọ́ tí àwọn èèyàn ń pa, ẹni mélòó ni Holy Ghost ti pa? Àwọn èèyàn tó ń gba, tẹ bá gba gbogbo wa New Testament yẹn, bìkọ́ tó bá ń parọ́ fún wa pé New Testament ni wọ́n ti ń kú, New Testament ni Holy Ghost ti pa Anania àti Sàfírà, àbí ìṣe New Testament ni? Acts of Apostles ni o, nínú ìṣe àwọn apostoli ni o, ni wọ́n ní Holy Ghost ti pa Anania. So ẹ má wá sọ fún mi pé à, ìyẹn ti bá Old Testament lọ lẹ́yìn ikú Jésù tí wọ́n ní Jésù ti gòkè rí ọ̀run ní o. Torí mo rántí pé a kọ́ ní ṣọ́ọ̀ṣì o, àfẹ̀mí mímọ́ ló lè sọ ní dàláyé, sọ ní dàláyé, sọ ní dàláyé. Ẹ̀ Ananiya àti Sàfírà aya rẹ̀ tí kò gba ẹ̀mí mímọ́, ikú ló pa wọn o lórí ohun ìní wọn láì pé ọjọ́. Jésù ń pè ọ́ lónìí o láti wá gbẹ̀mí mímọ́, òun ní sọ ní dàláyé. Akọ bẹ́ẹ̀. So don't come and tell me pé New Old Testament ló ti ṣẹlẹ̀, pé so ìyẹn ti bá Old Testament lọ. So ẹ wá sọ pé Jésù pa kìnní rẹ, why tí Holy Ghost ṣe pa Ananiya àti Sàfírà lórí pé wọ́n ta ilẹ̀ wọn, ṣùgbọ́n wọ́n kó half lọ sí church? Tó bá jẹ́ pé lóòótọ́ pé Holy Ghost ló pa Ananiya àti Sàfírà ń gbà náà, kí ló dé tí Holy Ghost ò ṣe máa pa àwọn èèyàn sìn, tó yẹ pé ẹlòmíì kò ń san ìdá mẹ́wàá ẹ̀ pé why tó ṣe Holy Ghost ò ṣe pa wọ́n? Torí Holy Ghost ò kí ń change. Ṣé Holy Ghost yí padà ni? No. Tó bá jẹ́ pé lóòótọ́ ní kinní yẹn ṣẹlẹ̀, tó yẹ pé Holy Ghost ṣe bóyá wọ́n kọ̀ọ̀kan story yẹn láti fi ṣe, bóyá àwọn people yẹn, bóyá àwọn fúnra wọn náà bẹ́ orí Ananiya àti Sàfírà dànù, tó wá ń parọ́ fún wa pé Holy Ghost ló pa. Why tí tó? Because you don't tell me pé torí lẹ́yìn tí wọ́n ní Holy Ghost ti sọ̀kalẹ̀ ni wọ́n ló ṣẹlẹ̀, lẹ́yìn upper room ni wọ́n ló ṣẹlẹ̀. So kí ni reason tí Holy Ghost ò ṣe máa pa àwọn èèyàn sí? Ẹni mélòó ló ń sàǹdá mẹ́wàá ẹ̀ pé? Àìmọye àwọn tí kì í sàǹdá mẹ́wàá wọn pé, àìmọye àwọn tó yẹ pé tó bá ní kán tí ẹlòmíì gan jẹ́jẹ́ kò san. Why tó Holy Ghost ò ṣe pa gbogbo wọn sìn, tó bá ń jẹ́ pé lóòótọ́ ni? Why tí ò ṣe ṣe? Why tí ò ṣe ṣe? If it is true, why tí Holy Ghost ò ṣe ṣe ń sìn? Tó bá yẹ pé ìtàn yẹn ṣẹlẹ̀, bóyá àwọn fúnra wọn náà fọwọ́ ara wọn ṣèdájọ́ fún Ananiya àti Sàfírà. Èèyàn ní Holy Ghost náà, ṣèbí he ni wọ́n pè é, àbí kì í ṣe he ni wọ́n pè Holy Ghost? Ṣèbí he ni wọ́n pè é? Ṣèbí he ni wọ́n pè é? He ní Bible pé Holy Ghost o. Tó bá jẹ́ pé ẹ̀mí ni Holy Ghost, kò yẹ kó jẹ́ he o. Ṣé ẹ̀mí máa ń jẹ́ he ni? Ṣé ẹ̀mí jẹ́ he? Ṣé ìmísí máa ń jẹ́ he ni? Ìmísí ò ní ìmísí, breath, ìmísí is a deity. Ìmísí shouldn't have ìmísí should not have, kò yẹ kó ní kíní bọ̀. Holy Ghost wọ́n sọ he. Tabadẹ̀ ní ká translate Holy Ghost sí èdè wa, kí ni wọ́n ń pè ní ghost? Àkúdàáyà náà ń pè ní ghost. Ẹni tó ti kú tó jí, òun ni Holy Ghost. Òkú, òkú bí àkúdàáyà, òun nìtúmọ̀ Holy Ghost. Kí ni wọ́n ń pè ní ghost? Ṣẹ̀bẹ́ ẹni tó ti kú ni, ẹni tó kú tí spirit ẹ̀ rìn kiri, òun ni. So Holy Ghost ẹ̀ jẹ́ èèyàn kan tó ti kú tẹ́lẹ̀ tí spirit ẹ̀ wá ń rìn. Àwọn tó máa ń pè ní ghost ni kì í ẹni tó kú tí spirit ẹ̀ ń appear káàkiri, òun ni Holy Ghost. So òun ni he. So Holy Ghost yẹn ni wọ́n ló pa. Yes, Holy Ghost ò túmọ̀ sí ẹ̀mí mímọ́, ẹ má tanra yín jẹ mọ́. The proper translation tí Bishop Ajayi Crowther bá pajá lọ́bọ̀ fún wa, ẹ jẹ́ ká tún sọ. Holy mean ní Greek mean helios, mean can be sun or set apart, ibi tí a yà sọ́tọ̀. Holy nation mean ibi tí ìran tí a yà sọ́tọ̀. Holy land kò túmọ̀ sí ilẹ̀ mímọ́, it's a lie. Kì í tún ṣe ilẹ̀ mímọ́ kọ́ ní holy land. Holy land could be a land set apart or ibi tá a ti lọ ń bọ oòrùn. Ìtumọ̀ méjì tí ó tó ní nìyẹn láti èdè Greek, láti Greek origin. Is not mímọ́. Holy, holy ò túmọ̀ sí mímọ́.
Holy ò túmọ̀ sí mímọ́. Go and Google it and check it. Helios Biblos mean book of sun worship. Bible ò túmọ̀ sí ìwé mímọ́. Bishop Ajayi Crowther ló kàn fún ní, òun ló fún ní àwọn nǹkan tó wù ú. Bóyá Bishop Ajayi Crowther ló kàn pé kí ni ká pelé mímọ́, so túmọ̀ sí mímọ́. It's not mímọ́. So Holy Ghost yẹn, láti gbà yẹn, kí ló dé tí ò máa pa àwọn èèyàn mọ́? Kí ló dé tí Holy Ghost yẹn ṣe máa pa àwọn èèyàn mọ́? Even lórí púpìtì, àwọn pásítọ̀ gan purọ́, àwọn pásítọ̀ ń lo ikò, wọ́n ń lo. Kí ló dé Holy Ghost ò ṣe pa gbogbo ọ̀dà tí Holy Ghost dẹ̀ tún pa èèyàn tó mú owó ẹ̀? Tí n bá talẹ̀ mí sí tó yẹ pé mo fẹ́ fún ṣọ́ọ̀ṣì ní half, mo fẹ́ fi ìyókù tọ́jú ara mi, kí ni ìdí tí Holy Ghost ṣe máa pa mí? Ghost àkúdàáyà, ẹ ṣé jàre. Ẹbọra gan ò tí ẹ ń ṣe ghost. Ẹbọra ìsè ṣe mọ̀ pé ẹbọra, àwọn divine being làwọn ẹbọra. Èèyàn tó ti kú, àkúdàáyà náà ń pè ní ghost. Ẹni tó ti kú tó ń fara hàn náà máa ń òkú lòyìnbó ń pè ní ghost. Ẹni tó kú lọ́jọ́ àìtọ́, wọ́n á ní spirit ẹ̀ rìn káàkiri, wọ́n á ní àwọn náà rí àkúdàáyà ni, wọ́n á náà rí ní Kaduna, òun náà ń pè ní ghost. Ok, àwọn tó ń worship ní Saturday, ẹ ṣé ìyá mi, wọn ò believe nínú Holy Ghost. So Holy Ghost ó pa èèyàn gbà yẹn, kí ló dé tí Holy Ghost wà inactive ń sìn? Ṣe rí àwọn pásítọ̀ yìí, wọn ò gbé wa lọ sí reality ni mo ń sọ o. And as long as we live in this rubbish, orí wa ò lè pé, orí wa ò lè pé now. As long as we live in this, orí wa kò lè pé, orí wa ò lè pé, because a máa wà eluded and our life will continue to be in danger. Our life will continue to be in danger. So gbogbo problem ta ní yìí, àwọn pastor, àwọn àfáà, àwọn ìmáàmù, àwọn ló kó wa sí wàhálà ta ní yìí, because àwọn náà indoctrinate wa, àwọn náà ń gbé wa kúrò nínú reality. Àwọn òyìnbó, reality làwọn òyìnbó fi ń run life wọn. Reality ni àwọn òyìnbó fi ń run life wọn, ṣùgbọ́n àwọn èèyàn wa, wọn ò lo reality. That is why tá a ṣe ní translation of mímọ́ is clean. Ẹ ṣèjọ ìyá mi, mímọ́ mean pure, purity. Òun ni wọ́n ń pè ní àlà ní èdè wa, àlà funfun gbòòkanlẹ̀. That is the meaning tó fi ń Ọbàtálá, ọba àlà, tó ń pe Ọbàtálá. Orúkọ tí Ọbàtálá jẹ́ ń gangan, a sacred day ní òrìṣà ńlá ní àlà. Mímọ́ nìtúmọ̀ ẹ̀, mímọ́ tí ò ní àbàwọ́n. Ìyẹn bàbá wa Ọbàtálá tán wá sọ pé òkùnkùn ni. Báwo èèyàn ṣe ń jẹ́ àlà? Èèyàn ń jẹ́ àlà, àlà funfun gbòkanlẹ̀, but wọn tó bá máa pe òrìṣà ńlá, wọn kì í pe orúkọ ẹ̀ anything tí ò bá ní olú níwájú, wọ́n máa fi ọba sí ìdá ni. Bàbá wa, òun ló ń jẹ́ òrìṣà ńlá, ló ń jẹ́ ọba àlà funfun gbòòkanlẹ̀, mọ̀rímọ̀rí tó ń mọ̀rí ọmọ tuntun, aníre níwà òsẹ́nìkan dígbà. Gbogbo oríkì Ọbàtálá iná ló ń kì ní ṣọ́ọ̀ṣì fún Jésù. Wọ́n wá sọ pé Ọbàtálá di òkùnkùn, orúkọ tí èèyàn ti ń jẹ́ thousands of years. Bíbélì náà sọ pé ègbé ni fún ẹni tó ń pe rere ní búburú. So ègbé máa máa wá sórí yín because you guys call evil good. Ẹ̀ ń pe búburú ní rere. Ẹ lè máa bà orúkọ àwọn ẹni ẹlẹ́ni jẹ́, kẹ́ ẹ máa parọ́. Èèyàn ń jẹ́ àlà funfun gbòkanlẹ̀, orúkọ ẹ̀ ní àlà funfun. Ẹ lọ import orúkọ yẹn fún Jésù. Ṣé àlà funfun wà nínú orúkọ tí Jésù ń jẹ́? Aníre níwà, gbogbo oríkì ilẹ̀ dẹ̀ ń kì ní church fún Jésù. Kò sẹ́nìkan dígbà. Gbogbo oríkì yẹn lẹ́ ń kì fún Jésù ní church náà. Òrìṣà ńlá ló dẹ̀ ní. The oríkì belongs to òrìṣà ńlá, that is his name. Òun làwọn òyìnbó fẹ́ tàn. Àwọn òyìnbó wọn ò gbádùn nígbà tó ń fẹ́ tàn wá jẹ. Wọ́n ní king of white cloth. Ẹjọ́, ṣé kí ló ń jọba aṣọ funfun? Ẹjọ́, torí pé wọ́n ní aṣọ funfun ni òrìṣà ńlá máa ń wọ̀, òun ni Ọbàtálá máa ń wọ̀. Ṣé aṣọ funfun? Ẹjọ́, ṣé ọba aṣọ pupa wà? Ṣé ọba aṣọ dúdú wà? Ṣé rí bọ́n ṣe dàrú mọ́ wa lójú?
Wọ́n pe Ọ̀rúnmìlà ní God of wisdom. Wọ́n pe Ògún ní God of iron. Ṣàngó ní God of thunder. Mi ò tí ì ráyè tiẹ̀, Gbénga Julius. Wọ́n pe Ṣàngó ní God of thunder. Wọ́n pe Ọya ní God of wind. Ńgbà tó wá yá, wọ́n wá pe Ọ̀rúnmìlà, wọ́n wá pe Ọbàtálá ní king of white cloth. White cloth. Sórí Gbénga yẹn, sórí Gbénga tó ń jẹ́ yẹn, yọ kúrò, kó lọ máa jẹ́ ya kinní kan, lọ máa jẹ́ ya, lọ máa wá orúkọ kan jẹ́ ọkọ, lọ máa kókó gbá, kó kúkú máa jẹ́ George Julius. Má jẹ́ Gbénga mọ́ o. Yọ Gbénga kúrò lórúkọ ẹ̀, torí orúkọ Gbénga orúkọ òrìṣà ni o, orúkọ ẹbọ òní Gbénga. Yọ Gbénga kúrò lórúkọ ẹ̀, kó o lọ máa jẹ́ orúkọ ẹbọ ní Gbénga, torí bá jẹ́ Olúgbénga ni, ó lè jẹ́ Ọbàtálá. Ọbàtálá ni wọ́n link ẹ̀ mọ́, tàbí kó jọba alú ayé. Máa tọra ẹ̀jẹ̀ ń bẹ̀, kì í ṣe Jésù. So á better kó lọ change orúkọ yẹn, kó lọ máa jẹ́ bóyá Paul àbí nǹkan kan, kó má kúkú jẹ́ orúkọ yẹn, má borí ìṣàjò orúkọ mọ́. Yes. So king of purity, ọba mímọ́ ní orúkọ Ọbàtálá. Ọba mímọ́, ọba àlà, orúkọ tọ́bàtálá ń jẹ́ nìyẹn. Ńgbà táwọn òyìnbó máa ṣe mischief, wọ́n wá sọ, nítorí pé wọ́n fẹ́ promote ṣiṣẹ́ bọ́gà wọn tí wọ́n gbé wá fún wa. Wọ́n fẹ́ sọ pípẹ́ bọ́gà wọn, wọ́n fẹ́ elevate ṣiṣẹ́ bọ́gà wọn. Wọ́n wá sọ Ọbàtálá ní king of white cloth. Ẹ jọ, ṣé king of white cloth nítumọ̀ ni? Aṣọ tí Olúwa Gbénga lórúkọ ẹ, Ọbàtálá ló ń jẹ́ olúwa ayé. Wọ́n ti ń jẹ́ Olúwa Gbénga nínú tradition wa kí wọ́n tó gbé Jésù wá. Àwọn baba ńlá wa, àwọn òrìṣà dènà bá jẹ́ orúkọ. So máa tọra ẹ̀jẹ̀ ń bẹ̀. Ṣé o rò pé Jésù ni oúnjẹ Gbénga? Ó lè máa jẹ́ Jésù Gbénga, ó lè jẹ́ Gbénga gan. Orú ò lè máa jẹ́ orúkọ ọmọ káàárọ̀ àjíire, ó lè máa jẹ́ tọrọ ọmọ àlè ní ẹ́. Ọmọ àlè ní láti lọ wá orúkọ ọmọ àlè jẹ́. Ọmọ àlè ní láti lọ jẹ́ orúkọ ọmọ àlè. You have to bear ọmọ àlè name. Don't bear, o gbọ́dọ̀ máa jẹ́ orúkọ káàárọ̀ àjíire, o máa jẹ́ orúkọ ọmọlúàbí. No, no, no. Olúgbénga, ọmọ orúkọ ọmọlúàbí ni. O ò ní láti jẹ́, o ò lè ní. Was Ifá that brought Yorùbá language? Yes. Ifá ló mú orúkọ wa jáde, Ifá ló mú èdè wa jáde, because Ifá ni. Everything you speak today is from Ifá. So ta ló sọ fún ẹ? Ṣé òyìnbó ló develop èdè baba ńlá ẹ̀ fún ẹ? You see how you guys don't ẹ kì í ronú ẹ lọ́pọlọ. So ṣé èdè tó ń sọ is attributed to your own culture and tradition? Ṣé èdè òyìnbó ń sìn, ṣé kò attribute to culture and tradition wọn? Jesus tẹ́ ń pè, ṣebí Zeus ń gbàlà nítumọ̀ Jesus. Zeus, baba ńlá àwọn òyìnbó, ó ń gbàlà, òun ló ń jẹ́ Jesus. Zeus, Jesus, Jesus, Zeus. Tẹ́ bá ní Yashua, ó mì pé Yahweh ń gbàlà. Tẹ́ bá ní Jesus, ó mì pé Zeus ń gbàlà. Èwo ló jẹ́ tiwa ń bẹ̀? Òun ni mo ṣe sọ fáwọn èèyàn kan ní pé Yashua ni o, kínní kan àti Yashua àti Jesus, èwo ni tiwa ń bẹ̀? Àwọn Greek yí sí tiwọn pé baba ńlá àwọn Zeus o, òun lolùgbàlà. Yahweh o, Yahweh ń gbàlà, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Zeus o, Zeus ń gbàlà ní Jesus. Zeus ó ń gbàlà, Jupiter, Zeus, baba ńlá àwọn òyìnbó ń gbàlà, ìtumọ̀ Jesus nìyẹn. Ìtumọ̀ Jesus nìyẹn. So bí nǹkan tí mò ń sọ lọ, òrìṣà ńlá, orúkọ ẹ̀ ló ń jẹ́ mímọ́, ọba mímọ́ nìtumọ̀ ẹ̀. Ọ̀sẹ̀rẹ̀ máa gbò, ọ̀sẹ̀rẹ̀ ìgbò, òun nìtumọ̀ arúgbó ọjọ́. Òun náà máa ń pè ní alámọ̀ ire, àlà, àlà funfun, alámọ̀ ire. Ọbàtálá ló ń jẹ́ bẹ́ẹ̀. Àlà alámọ̀ ire, mọ̀rímọ̀rí tó mọ̀rí ọmọ tuntun, òrìṣà ńlá ló ń jẹ́ bẹ́ẹ̀. Olú ìwà ayé, olú ìwà mímọ́. Àwọn oríkì Ọbàtálá nìyẹn pé olú ìwà ayé. Tó bá sọ pé olú ìwà ayé, that is pé the first born of creation, òun ni olú ìwà. Gbogbo èèyàn tó wá sílé ayé pátápátá, ó pé Ọbàtálá ni olú, òun ni àkọ́kọ́, òun ni ẹ̀dá àkọ́kọ́ sí Olódùmarè kọ́kọ́. Bóyá Olódùmarè bí ni o, bóyá ó pọ̀ ni o, òun ṣáà ni the first ẹ̀dá. Torí àwọn bàbá wa ti kífá fún wa pé Ifá sọ pé ìgbà wà tó Olódùmarè tó ń fojú sunkún pé Òun ò lọ́mọ. Kì í ṣe pé kí ni pé Olódùmarè need company. Olódùmarè gbà tó Olódùmarè kọ́kọ́ wà, kò dẹ̀ sí Ifá tó sọ pé Allah ń sunkún ọmọ, torí Allah lòun ò bímọ, ẹnìkan ò bí. Ẹjọ́ báwo ni bàbá bàbá ńlá wa ṣàti Allah ṣe jọ tán? Ìyẹn kọ́ la ṣe ń lọ lénìí. So wọ́n change character Ọbàtálá pátápátá. Wọ́n wá sọ Ọbàtálá ní ọba aṣọ funfun. Ṣé èèyàn ń jẹ́ ọba aṣọ dúdú ni? Mo sì máa ń wọ àwọn ọlọ́bàtálá yẹn, wọ́n á ní king of white cloth. Mo kò máa wọ bàbá yẹn, ṣé ẹ mọ̀ túmọ̀ ẹ̀ ni? Aṣọ àlà, aṣọ funfun ni aṣọ Ọbàtálá. Tó bá sọ pé aṣọ àlà, ṣèbí aṣọ pupa aláṣọ Ṣàngó. Wọn ò ṣe máa pe Ṣàngó ní king of red cloth. Ìdí tó ń ṣe change kìíní yẹn ò ju pé torí wọ́n fẹ́ fi òrìṣà wọn, wọ́n fẹ́ fi compete pẹ̀lú òrìṣà ńlá, wọ́n á fẹ́ fi suppress òrìṣà ńlá. So tá a bá ń ṣe pé Ọbàtálá ní à king of purity, ọba mímọ́, ọba kìíní kan, ọba jẹ̀jẹ̀, ṣé wọn pé wọn ò ní lè wọlé sí wa lára báwọn ọba mímọ́ wo kò lè pé méjì léèní. Àwọn kan á ní, mo rí èèyàn kan tí mo bá sọ̀rọ̀ lọ́jọ́ kan, ó ní the word Ọbàtálá yẹn gangan, ó ló wà, ó ní lóò, ó lóòótọ́, ó ní gbogbo research tí mo ṣe, àǹtí, ó lóun accept ẹ̀. Ó ní ṣùgbọ́n orúkọ yẹn, ó ní wọ́n ti bà orúkọ yẹn jẹ́. Mo á ní báwọn náà ṣe bàjẹ́? Ẹ báwọn tó jọ́ lọ́bàtálá, ẹ bá wọn ṣe tó jẹ́ ojúlówó wọn, báwọn náà ṣe bàjẹ́? It's because you are only, it's only propaganda, it's fucking propaganda. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé, so bí àwọn people yìí, àwọn èèyàn wa, in their ignorance, in their stupidity, wọ́n change identity Ọbàtálá fún Ṣiṣẹ́ Bọ́gà. Wọ́n wá sọ fún wa pé Ṣiṣẹ́ Bọ́gà o, orúkọ ẹ̀ nìkan ló jẹ́ ju ògùn lọ, ṣùgbọ́n orúkọ Ṣiṣẹ́ Bọ́gà kò lè kí offensive, kò lè stop offensive kó má ṣiṣẹ́. Bí mo ṣe pàṣẹ fún fóònù mi lẹ́ẹ̀kan, mo pàṣẹ báyìí ni, mo pàṣẹ, mo pàṣẹ gidi gan. Fóònù yìí sì bó ṣe wà yìí, mo fẹ́ pàṣẹ sí pé mo pàṣẹ, ìwọ fóònù yìí. Wọ́n sọ pé, ṣèbí wọ́n sọ pé ẹnikẹ́ni tó bá pe orúkọ Olúwa la ó gbàlà. Kò yẹ tí má ti pe orúkọ báyìí, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, iná o, iná o, iná o. Mo pàṣẹ, ìwọ fóònù yìí, pàdé, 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 má ṣiṣẹ́ mọ́. Òun ni ó ń ṣiṣẹ́ ẹ̀ lọ. Ṣé kò ṣiṣẹ́ ẹ̀ lọ? Kò listen to me. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n fọ́ra mi tẹ̀ ń sìn. Ẹ wò ó, ó sì ṣe. Kí ló ṣẹlẹ̀? Mi ò nídìí àṣẹ. Màá lo code mi sìn, màá ṣe, ó ṣí padà. So àwọn baba ńlá wa ti ní code security ilẹ̀ wọn. Wọ́n ti ní code security ilẹ̀ wọn. Bó ṣe jẹ́ pé èmi nìkan ni mo ní code fóònù mi sìn, àwọn tó tún lè ní code tó yẹ pé tó bá lọ pátápátá ní tí bá lọ ka manual mi, kí n contact company tí mo ti rà náà máa bá mi ṣí. Tí bá fẹ́ delete gbogbo information tó wà lórí fóònù nísìn, tí bá lọ sórí Google account mi, màá click ẹ̀, màá dẹ̀ delete ẹ̀, á dẹ̀ parẹ́, màá tún ṣe, màá tún dá padà. So wọ́n ti code ilẹ̀ wọn, wọ́n ti code fi security wọn, wọ́n ti ṣe everything. Àwọn èèyàn wa ló bà gbogbo nǹkan jẹ́ fúnra wọn. Tá a bá ń sọ damage tóyìnbó ṣe, èyí táwa ṣe ló pọ̀ jù. Damage tí àwọn èèyàn wa ṣe fún wa ló pọ̀ jù. Tó bá jẹ́ pé lóòótọ́ òyìnbó fẹ́ ká lo oògùn, wọn ò ní wá kọ́ hospital fún wa. Tó bá jẹ́ pé òyìnbó fẹ́ ká lo oògùn, wọn ò ní wá, àbí wọn wá kọ́ hospital fún wa? Wọ́n kọ́ Tọ́dọ̀s hospital fún wa náà. Wọ́n kọ́ Tọ́dọ̀s hospital fún wa. Àwọn èèyàn wa ló bẹ̀rẹ̀ sí ní gba oríṣiríṣi mandate.
Àwọn èèyàn wa ló gba prosperity mandate láti sọ àwọn èèyàn di millionaire ọ̀sán gangan. Ìgbà tí mandate prosperity dé, lórí pé àwọn èèyàn ò serious mọ́. Mo sọ nǹkan kan mi ní group mi lẹ́nu. Mo ní gẹ́gẹ́ bí ìtàn tí bàbá wa kan sọ fún wa, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín, bàbá Wógbilé Àwòkọ́ Ọ̀rúnmìlà. Wọ́n ní pé àwọn irúnmọlẹ̀, àwọn àkọ́dá Olódùmarè, wọ́n kì í fààyè fún wa. Ìgbà yẹn ni mo kọ́kọ́ gbọ́gbà ìtẹ̀rọ̀ rí láyé mi. That was like 3 years ago. Wọ́n ní wọ́n wà nínú 3 or 2 years ago now. Wọ́n níbi tó Olódùmarè dá wọn sí, wọ́n níṣe ni wọ́n ń jayé ń bẹ̀. Wọ́n gbà tẹ̀rẹ̀ lọ́lọ́run dá wọn sí, tán ṣàǹjayé ayé gbẹ̀fẹ́ ẹlẹ́. Wọ́n ní gbogbo wọ́n nínú ọgbà ìtẹ̀rọ̀, kò sí nǹkan tí ò sí. Ẹ ní láti ṣiṣẹ́, ẹ ní láti ṣe anything, ìgbádùn lálálá níbẹ̀. Wọ́n láwọn irúnmọlẹ̀ wá ń jayé, ọmọ jayé jù wàsíù, gbogbo ayé ni wọ́n ń jẹ́ ń bẹ̀. Wọ́n lọ́lọ́dùmarè ti pèsè gbogbo nǹkan síbẹ̀. Olódùmarè ti dálé ayé bọ̀, kò séèyàn kankan ń bẹ̀, kìkì omi ló wà nílé ayé. Olókun nìkan ṣoṣo, òun ló sọ pé inú omi lòun fẹ́ máa gbé. So Olókun, ah, thank you, love you too, my brother. Olókun ó wá, òun nìkan ṣoṣo ló wà nù, ó wà nù omi pẹ̀lú àwọn kìnní. Wọ́n dá àwọn kan, wọ́n dá àwọn kan, àwọn ẹja máa wà mẹ́ẹ̀ tó ń bá gbé nǹkan. Àwọn yòókù wà lókè pẹ̀, wọ́n wà ní òkè níbi nínú ọgbà ìtẹ̀rọ̀, ibi tí wọ́n ti ń ya ayọ̀ pọ̀rọ̀. Ayọ̀ yẹn ti pọ̀ jù. Lọ́lọ́dúnmáà ṣe sọ pé ẹ lọ, kẹ lọ dá another place, torí pé Ọlọ́run tún fẹ́ ní more population. Ó lè jẹ́ nǹkan táwọn òyìnbó ṣe pè wọ́n ní fallen angel nìyẹn. Ó lè jẹ́ ìdí táwọn òyìnbó ṣe pè wọ́n ní fallen angel nìyẹn, because a lè má mọ̀ túmọ̀ nǹkan tí wọ́n ń try láti sọ. Téèyàn bá wà ọmọ Queen Elizabeth tó bá lọ Nàìjíríà nísìn, ṣé kò fall? Ṣé kò fall? Irú Prince William nísìn, kó lọ Nàìjíríà, kó wá lọ máa gbé ní oko kan bẹ̀, ṣé kò fall? Ó fall now. Mo fi wé kinní sìn ká tó wá sọ àwọn irúnmọlẹ̀. Ṣé understand? Wọ́n wá láti òde ọ̀run tó yẹ pé wọ́n ń gbádùn, tó yẹ pé Ọlọ́run wá ní kán máa bọ̀ ní orí ilẹ̀ ayé, tó dẹ̀ jẹ́ pé omi ni. Lẹ́yìn tí wọ́n dálẹ̀ tán, wọ́n hang to struggle láti ṣọ́kọ, láti ṣe life, láti ṣe gbogbo ẹ̀. Ṣé kò ń ṣe fall? Wọ́n fall ni now. Ó lè jẹ́ dídí tóyìnbó ṣe pè wọ́n ní fallen angel, because ẹ bá wo ìtàn tóyìnbó kọ fún wa, ọmọ fallen angel òyìnbó pè wá. Mo ti rí èèyàn kan lọ́jọ́ kan sọ pé òun hate àwọn, pé òun ṣọmọ fallen angel, pé fallen angel làwọn mú pé lọ́mọ Ọ̀rúnmìlà. Ọlọ́run ò ní jẹ́. I will never be a fallen angel descendant. Mo ní, but what if you are? Ó dẹ̀ ń jẹ́ Adébáyọ̀. So ó lè jẹ́ ṣẹ́wọ̀n pé èdè tóyìnbó ń sọ nìyẹn, pé àwọn tó fall, téèyàn bá ń bọ̀ láti ọ̀run, kí ló ṣe? Lóòtì òde ọ̀run, kí ló ṣe? Ó fall ní now. So ìtàn Báìbù tó ń sọ pé Satan àtàwọn kan gather, òyìnbó lè máa sọ pé èṣù titi wa ni, tó yẹ pé àwa la stupid, ta lọ sọ pé èṣù wa, èṣù wa ló gather. Tó bá jẹ́ pé lóòótọ́ ńgbà tí wọ́n rọ̀, wọ́n rọ̀ látọ̀run ni now. So wọ́n fall nìyẹn. Téèyàn bá ń bọ̀ láti orí òkè wá sísàlẹ̀, kí ló ṣẹlẹ̀ sí? Kì í ṣe pé nìyẹn fall ni. Téèyàn bá ń descend, téèyàn bá ó ń bọ̀ láti ọ̀run, wọ́n kásẹ̀ jẹ́ pé wọ́n dún wọ́n lọ́ mú chain, wọ́n ń bọ̀ gìrìrìrì, ṣé kìí ṣe pé wọ́n fall? Téèyàn bá máa jábọ́ sílẹ̀ lẹ̀, kí náà máa sọ? Wọ́n á léèyàn fall ní. That is òyìnbó. Kí náà ń pè ní waterfall? Ṣèbí waterfall ní omi tó ń dà látòkè, tó ń jà, tó ń ṣe báyìí. Ṣùgbọ́n òun òyìnbó ń pè ní waterfall. So falling angel tó òyìnbó pe àwọn irúnmọlẹ̀ kì í ṣe ebú. It's just because we don't have, it's because we lack knowledge. Wọ́n rọ̀ wá láti ọ̀run, yes. Falling angel tóyìnbó pè wọ́n kò kì í ṣe èébú. Kí ló dé tóyìnbó ṣe ń pe omi tó ń rọ̀, tó ń dà láti àpáta sílẹ̀ ní waterfall? Why tó ṣe ń pè ní waterfall? So tó bá sọ pé àwọn irúnmọlẹ̀ pé falling angel ni wọ́n, I'm proud, ọmọ falling angel ni mí, yes. Science dẹ̀ ti prove ọ̀rọ̀ àwọn irúnmọlẹ̀. Mo ti sọ pé mo máa kọ, mo máa gbé kinní yẹn sórí Facebook, but mo ní láti, I need time to share it. Mo fẹ́ kọ ọ̀rọ̀ sí mi kí n láì kí n máa kọ nǹkan kí n máa share. Mi ò kí n láì kí n kàn post nǹkan kí n máa share ẹ̀. So ọ̀rọ̀ tọ́rùnmìlà ti sọ Tí gbogbo wa sọ pé kò jó òótọ́, science ti confirm ẹ̀ pé òótọ́ ni. So kí la ń bára wa káàkiri fún? Kí là ń wá ká? Kí là ń wá ká? Ó ní the oldest Britain. Àwọn babaláwo wa gan ò mọ kínní. Èmi ti ní information yìí sí òtítọ́ ọdún 5. Ẹ wọ́n náà rí 1903, wọ́n ṣe DNA research, wọ́n ṣe DNA research, wọ́n rí i pé èèyàn dúdú ni. Nígbà tí wọ́n máa out of Africa, nígbà tí wọ́n máa ṣe DNA research, ẹ wo ibi tí wọ́n ní ilé ayé ti sí. Ẹ wo evidence of humanity tí gbogbo èèyàn ti pín káàkiri gbogbo ayé. Ṣé ẹ rí báyìí? West Africa. Kí ló ń ṣe kámẹ́rà yìí? Ẹ ṣe rí? Ibo lẹ rí yẹn? Ṣé bẹ́ẹ̀ gan òjò Nàìjíríà nínú map of Africa? Gbogbo àwọn expert gbogbo ayé ló ṣe test, ló ṣe research yìí o. Ẹ wò náà, ibi tí gbogbo ayé ti jáde nìyí. Àrò yẹn sọ pé 200,000 years. Wọ́n ibẹ̀ ni gbogbo àwọn èèyàn ti lọ sí junction yẹn. Wọn ò tiẹ̀ lè sọ time táwọn èèyàn ti kúrò lọ́hùn yẹn. Ẹ wo ibi táwọn èèyàn ti kúrò, ebi West Africa. Ẹ wo, wọ́n lọ sí, wọ́n dé ibẹ̀ yẹn. From there wọ́n lọ sí, wọ́n wá sísàlẹ̀ Africa, South Africa. Wọ́n lọ, wọ́n lọ, wọ́n lọ. Ẹ wo Asia, wọ́n ní 35 to 45,000. Ẹ wo Middle East, ẹ wo Europe, ẹ wo Australia, ẹ wo America. Yí àtọ́ ní evidence of humanity, earliest evidence of humanity for 200,000 human, pé àwọn èèyàn 200,000. Okay, wọ́n limit ẹ̀ lórí 200,000 years. Ẹ wò ó now. So the question is, my question now is that àwọn Muslim wa tó sọ pé èdè Lárúbáwá ni wọ́n máa sọ ní òde ọ̀run, so àwọn tó ti live, àwọn research tó ń ṣe lórí 200,000 years yẹn, tí science dẹ̀ sọ pé West Africa ní ilé ayé ti bẹ̀rẹ̀, tí Ifá dẹ̀ ti sọ pé Ifẹ̀ ilé ayé ti bẹ̀rẹ̀. Ṣóyè yín sìn? Ifá sọ pé Ifẹ̀ nílé ayé ti bẹ̀rẹ̀. Àwa tá dẹ̀ jẹ́ ọmọ Ọ̀rúnmìlà, wọ́n gbé ẹ̀sìn wá fún wa, wọ́n dẹ̀ tàn wá, a dẹ̀ sọ pé irọ́ làwọn baba ńlá wa ń pa, of which I was one of them, which I debunk it wey no, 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 ìtàn Adam and Eve yẹn ni. Gbọ̀gbà tí mo ti rí research yìí láti bíi 5 years ago ni mo ti ní mo gbọ́dọ̀ ṣèwádìí ara mi. Mo ṣe ní mo gbọ́dọ̀ ṣe ìwádìí ara mi. So ńgbà tí science sọ pé ayé bẹ̀rẹ̀ ní ọ̀dọ̀ àwọn baba ńlá mi, pé ọ̀dọ̀ wọn ni wọ́n ti bẹ̀rẹ̀, ìgbà yẹn náà ni mo fi wá rí tìgbàlẹ̀ ayé 450,000 years yẹn. So kí ni mo ń gbìyànjú láti sọ ni pé ó ṣe máa wá jẹ́ ànábì mọ́mọ́ tó ṣẹ̀ṣẹ̀ wá bí ní less than 2,000 years, òun ló ṣẹ̀ṣẹ̀ wá fi ọ̀nà hàn ẹ̀yin ìran tí ẹ ti wà for over 200,000 years. I think something is wrong with us here. Most animal species fall from heaven. Mi ò àwọn wọ́n ní àṣẹ ni wọ́n lọ́ fi dá àwọn ẹranko bẹ́ẹ̀ ni wọ́n láwọn míì ti wá látòde ọ̀run. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀. Ìkọgbòsè waterfall, ẹ ṣé jàre láti àpáta. Bẹ́ẹ̀ ni. So kí ni mò ń tà láti sọ ni pé ó ṣe máa wá jẹ́ pé èèyàn tó bí ní 1 2000, àbí Jésù tó wá kú ní 2000, or Moses tó ṣẹ̀ṣẹ̀ exist ní 4,000 years, òun ló ṣẹ̀ṣẹ̀ wá fi ọ̀nà hàn àwọn tó ti exist. Àwọn irúnmọlẹ̀, wọ́n ti gbélé ayé, wọ́n ti ń bímọ for thousands of years kó tó di pọ́n wá ronú pé ẹ jẹ́ ká tiẹ̀ dá èèyàn láwòrán ara wa. So nǹkan tí Ọ̀rúnmìlà ti sọ tipẹ́tipẹ́, tí àwọn odù 16 ti sọ, Ògún ti sọ, tí Ṣàngó sọ. Flag, wọ́n flag, wọ́n try láti flag pin. Ẹ jẹ́ bá mi show love. They are trying to flag my show. Ẹ jọ, ẹ bá mi show, ẹ bá mi ṣe kínní. Wọ́n fẹ́ flag mi, wọ́n flag bó ti lọ lẹ́ẹ̀mẹ́ta bí mo ṣe ń sọ̀rọ̀ ń sìn. Ó ń lọ, ó ń kàn sáré lọ bẹ́ẹ̀, ó tún sáré padà.
So ọ̀rọ̀ tí àwọn bàbá yẹn ti sọ, tèmi gan wà lára àwọn tí mo debunk ẹ̀, tí máa teach pé in the beginning was the word, the word kìnnìkan kìnnìkan, who are they? Torí wọ́n sọ fún wa pé Jésù ní first born of creation, in him all things were created, all things, nothing was created. But ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní kọ́ Ifá ni wọ́n á rí pé the word tí Ifá ń sọ is the Odù. That is the meaning of Olódùmarè. Odù yẹn gangan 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 ní 16 yẹn, àwọn ni the world tó exist pẹ̀lú Olódùmarè from the beginning. Nípasẹ̀ odù yìí lolódùmarè fi dá gbogbo nǹkan. Ọbàtálá lódù tó bí, Ògún lódù tó bí, Ṣàngó lódù tó bí, Ọ̀rúnmìlà lódù tó bí, gbogbo wọn ló lódù tó bí gbogbo wọn. Gbogbo àwa ẹ̀dá ilé ayé la ní odù tó bí wa pátápátá. Àwọn òyìnbó tó bá dáfá lé ní wá sọ odù tó bí ẹ fún ẹ. Gbogbo ayé ló lódù tó bí. So tí fóònù mi yìí, bẹ́ẹ̀ ni ó ní odù tó bí. Nípasẹ̀ odù yẹn, odù yẹn ló ń bí gbogbo nǹkan tó wà nílé ayé. So in him, nípasẹ̀ ohun ẹ̀ la fi dá ohun gbogbo. So nípasẹ̀ odù ọ̀rọ̀ Olódùmarè yẹn, òun la fi dá gbogbo nǹkan tó wà nílé ayé. So ó ṣe máa wá jẹ́ pé àyàn tó wá ń bí ní 2000 tó wọ́n ṣẹ̀ṣẹ̀ wá wálé ayé ní 1600 years, òun ló ṣẹ̀ṣẹ̀ fún wa júwe òde ọ̀run fún wa. Màá play voice yìí, a fi ń sọ̀rọ̀ nínú group ni, but mo kàn record ẹ̀ kẹ́ mo kàn fẹ́ ká ó ní nǹkan tí mo fẹ́ mú bẹ̀ wípé ṣé èdè wa ni àwọn ọ̀rúnmọlẹ̀ ni wọ́n ló kọ́kọ́ polódùmarè ní olú ọ̀run títí wọn ó dẹ̀ nídìí lẹ́ni báyìí wọ́n láwọn ọ̀rúnmọlẹ̀ mọ́ lọ́run mọ́, àwọn tó ti exist for over 200,000 years tí sáyẹ́nsì ti prove ẹ̀.
Ọlọ́run ó pọ̀ ẹni pé táwa wo Ifá ní pé bàbá gbẹ́rù bí ọyẹ́ kùrukùru bòkè mọ́lẹ̀ adífá fún ọba àjàláyé abùfọ́ bàjà níwàrún ẹjẹ́ àyìnfá ẹjẹ́ àyìn Ọlọ́run ọba bí Ọlọ́run ò sí. Àwọn àyìnfá ẹjẹ́ àyìn Ọlọ́run ọba bí Ọlọ́run ò sí.
Ẹ jọ̀ọ́, ṣé ọba bí Ọlọ́run ò sí tí Ifá ń sọ yẹn, ṣé Allah ni Ọ̀rúnmìlà ń sọ ni àbí Yahweh? Nǹkan tí Ifá sọ yẹn tán ní Ifá sọ pé adífá fún ọba àjàláyé, adífá fún ọba náà, ṣé Allah ni wọ́n ń rìfà sí àbí Yahweh?
Ẹjẹ́ àyìn Ọlọ́run ọba bí Ọlọ́run ò sí. Àwọn irúnmalẹ̀ ni wọ́n ń lo Ọlọ́run olú ọ̀run fún Olódùmarè láyé àtijọ́. Gẹ́gẹ́ bí àpọ́nlé, bóyá tí bá ṣiṣẹ́ kan yanjú tán, wọ́n ní olú ọ̀run, mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ o.
Ẹ wá sọ pé àwọn orúnmọlẹ̀ wọn ò mọ ẹni tí wọ́n ṣáwọn olúmọlẹ̀ ò mẹ́ni táwọn pè lólú ọ̀run ni, àbẹ́yìn akàndéédé invent nǹkan kan. Ó sọ pé gbogbo èdè yìí ẹ borrow ẹ̀ fún Yahweh ni, ẹ dẹ̀ borrow ẹ̀ fún. That's why the more kò sí báyìí fẹ́ sọ Yahweh di Olódùmarè, kò a lè rí character Olódùmarè nínú Yahweh, a dẹ̀ lè rí character Allah nínú Olódùmarè. A máa máa ṣe mistake ẹ̀ ni. So it's better ká jẹ́ kí Yahweh dúró lórí ọwọ́ ẹ̀, Yahweh God of Israel kó dúró lórí ọwọ́ ẹ̀, kí Allah kó wà láàyè tiẹ̀, kó Olódùmarè tiwa kó wà láàyè ti tiẹ̀. Kò sí, ẹ lè rí character Olódùmarè nínú Yahweh, ẹ dẹ̀ lè rí nínú Allah, kò jọra wọn. Nǹkan tí ò jọra wọn, wọn kì í fi ń wé ara wọn. Allah choose Arab, èdè Arab ló gbọ́. Ògún lákàáyé ọ̀ṣìmọlẹ̀, èdè wo ló gbọ́? Èdè káàárọ̀ àjíire. Ṣàngó ńkọ́? Èdè wa. Èdè wo ni Ọbàtálá choose? Èdè wo lọ̀rúnmìlà choose? Allah, Islam ló yàn ní ààyò. Ọ̀rúnmìlà, ẹ̀sìn wo ni Ọ̀rúnmìlà yàn láàyò? Ifá. Mi màmá wọn fẹ́ fúlá, wọ́n gbé fóònù mi, wọ́n ti ń gbé kínní lọ, ti tó bí ẹ̀mẹ́fà tó fẹ́ gbé lọ o. Ìyèyé ti ní ọlá, ẹ káàbọ̀. So èdè tẹ máa sọ sí Allah ní ọjọ́ ọ̀la òun ni Arab, torí pé èdè Arab lèdè Allah, èdè wa lèdè Ọbàtálá. Ìdí nìyẹn táwọn òyìnbó gbogbo àwọn tó wá ń kọ́ fáṣe wá ń kọ́ èdè tí àwọn tó ń kọ́ ṣẹ̀ṣẹ̀ wa náà, àwọn òrìṣà wa, èdè wa lèdè wọn. So àwọn Hebrew ní èdè Yahweh. Ṣé ibi tẹ́ máa ti mọ̀ pé Yahweh àti Allah ò kì í ṣe kan nìyẹn? Ibi tẹ́ máa ti mọ̀ pé Yahweh yàtọ̀ sí Allah. Àwọn Jew, Hebrew ní èdè Yahweh, kì í ṣe èdè Arab.
Ṣe ti rí pé wọn kì àwọn Júù gan ò gbà? Ṣe rí báyìí pé kò tí àwọn Júù gan, táwọn Christian tó wọn bá gbà pé Yahweh àti Allah jẹ́ kan náà, ẹjọ́ báwo náà ṣe jẹ́ kan ní ọ̀dọ̀ wa? Lọ́dọ̀ wa, àwọn tó ní nǹkan láàrin wọn kì í ṣe kan náà, kì í ṣe kan náà lọ́dọ̀ wọn. So báwo ló ṣe wá jẹ́ kan lọ́dọ̀ wa? It's not the same. So kò dẹ̀ lè jọ tó wọn bá jẹ́ nìkan ní ọ̀dọ̀ wọn lọ́hùn, báwo ló ṣe wá jẹ́ Olódùmarè? Kò ń ṣe kankan náà, because nísìnyí lọ́dọ̀ àwọn Júù, Hebrew ní èdè Yahweh, ní èdè Yahweh. Allah, èdè Lárúbáwá lè díẹ̀. Yahweh sọ pé Israel, ó ní àkọ́bí òun ni wọ́n. Àwọn Júù á sọ fún yín pé àwọn nìkan ṣoṣo lọ́mọ Yahweh, yí pé Israel is my first born. Ó wà ń bẹ̀, ó ní àwọn Júù ní àkọ́bí òun. Allah ní òun ò bímọ, ẹnìkan ò bí. Allah ò bímọ, ẹnìkan ò bí. Ṣùgbọ́n wọ́n lólódùmarè, wọ́n ló ń fojú sùn rógbè ọmọ nígbà tó dẹ̀ bá tó dẹ̀ ojú kí yẹ pé kó ń wá àwọn ọmọ, àwọn ọmọ orúnmọlẹ̀. Gbà tó Olódùmarè ò tí ì dá àwọn òrìṣà, wọ́n lólódùmarè ó ń ronú, ó ń fojú ẹ̀, ó ń fomi Jésù kú wípé òun so òun nílò àwọn èèyàn, òun nílò àwọn ọmọ òun, àwọn irúnmọlẹ̀. So àwọn yẹn ni ìríjú Olódùmarè, àwọn yẹn ni ikọ̀. So gbogbo àwọn pásọ̀ tó ń pera wọn ní ikọ̀ àti ìríjú Olódùmarè, wọ́n ti jẹ́ kọ̀ ikú ìríjú Yahweh, òun ṣe ìríjú Olódùmarè. Tó sọ wáyé pé ìríjú Olódùmarè nìyí, àwọn irúnmọlẹ̀ ló yẹ kẹ́ tẹ̀lé. Ẹ̀ lè tẹ̀lé God of another land kẹ́ máa wá sọ yí pé kẹ́ wá, ẹ lè tẹ̀lé òrìṣà ìlú míì kẹ́ wá sọ pé ẹ jẹ́ ìríjú Olódùmarè tẹ́ ẹ mọ̀. Báwo lẹ ṣe jẹ́ ìríjú Olódùmarè tẹ́ ẹ mọ̀? Báwo lẹ ṣe máa jẹ́ ìríjú Olódùmarè tẹ́ ẹ mọ̀? Because Yahweh ò ń ṣe Olódùmarè, Yahweh kì í ṣe Olódùmarè. You can't find the character of Olódùmarè in Yahweh, kò possible. Kò sí blasphemy nínú ìṣẹ̀ṣe. Kò sẹ́ni tí kì í bó àwọn èèyàn ti bú àwọn àáfàá mi kan sọ pé Olódùmarè ò exist. Ǹjẹ́ rí kán lọ blast, kán lọ pa wọ́n? Tó bá yẹ pé blasphemy wà nínú ìṣẹ̀ṣe, ìgbà tí wọ́n ti gbé Christianity dé, kò bá máa dúró nílẹ̀ wa, because wọ́n ti sọ̀kò pa gbogbo Christian àti Muslim gbà yẹn. Kò sí. So kò sí blasphemy nínú ìṣẹ̀ṣe. Kò the same, it's not the same. Ẹ má mix ẹ̀ mọ́. Ẹ jẹ́ káwọn Muslim ẹ máa sin Allah yín àbẹ̀yìn. Ìwọ tó bá dẹ̀ fẹ́ máa ṣe ẹrú Yahweh ẹ lọ, you are free. But Jésù ò ń ṣe àkọ́bí Olódùmarè. Jésù ò kì í ṣọmọ bíbí inú Olódùmarè. Kò sí nǹkan tó jọ Jesus son of God. God tó jẹ́ bàbá Jésù, Jew, Hebrew ni, èdè bàbá ẹ̀ ló gbọ́. Ẹ̀là mímọ́ òun ni Ifá sọ pé ẹ̀là nìkan ní ṣọmọ Olódùmarè àti àwọn irúnmọlẹ̀. So that's it. Wípé Olódùmarè ò dẹ̀ fi ọmọ bíbí kankan ṣe tutù. So ẹ má jẹ́ ká máa pa irọ́ tí ò nǹkan tí ò sí nínú ìṣẹ̀ṣe wa kẹ́ máa sọ, kẹ́ máa fi tán, tá máa fi fà wọ́n sínú ìdè. Nǹkan tá a fi kóra wa sínú ìdè lélẹ́yìí. Then òfin Mósè tán ní Jésù fi ẹ̀jẹ̀ ẹ̀ parẹ́, òfin yìí wọn ò fáwọn baba ńlá wa, wọn ò fún àwọn baba ńlá wa kọ́nà fún lófin. Gbogbo òfin 10 yẹn ò exist in tradition wa. Tó bá jẹ́ pé ó exist in tradition wa, a ò ní léèrè kankan. Yahweh gan wà confused. Ní chapter 20, ó ní kán máa léèrè. Ní chapter 25, ó ní kí wọ́n mọ ère sínú, kán mọ ère sínú temple. Tí ò bá wà confused, ìgbà tí wọ́n ní ejò ń ṣá wọn, ó ní kán lọ wá ère ejò. So á jẹ́ pé Yahweh fúnra ara ẹ̀ gan. So Allah has no child, no one gave birth to him. That's why he turned his so his follower are slave. And then Olódùmarè bí ó láwọn ọmọ, so àwọn follower, àwọn ọmọ Olódùmarè, ọmọ ni mí, èmi ò ń ṣẹrú. I'm not a slave. Àwọn Bàtálá kì í ṣẹrú, bàbá ni wọ́n ń pe Olódùmarè. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé mo ti gbàgbé ọ̀rọ̀ tí mo fẹ́, tí mo ń sọ lọ. Ìdí nìyẹn sọ pé gbà mí, mi ò kì í fẹ́ ṣe kiri. Ah, ọ̀rọ̀ tí mo ń sọ yìí ó ti sápá mi lórí. Ah, ẹ káàbọ̀ bàbá mi, ẹ àti fẹ́ parí ṣó báyìí o. So èrí wọ́n tún ti flag ẹ̀, ẹ̀yin ayé. So kò sí bẹ́ẹ̀ ṣe lè rí character Olódùmarè nínú Allah. You can't find it, kò possible. Ẹ lè rí character Olódùmarè nínú Allah, kò lè ṣẹlẹ̀ láéláé, kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀.
Ṣẹlẹ̀. So kólúkálukú dúró sáyé ẹ̀. Allah àti ànábì mọ́mọ́ lòjíṣẹ́ láìláìlàlà Muhammadu Rasulala. Ẹjọ́ Mósè, àwọn Júù ní Mósè ní òjíṣẹ́ Yahweh, that is them. Olódùmarè, 101 irúnmọlẹ̀ ní òjíṣẹ́ ẹ̀. So báwo lẹ ṣe máa ní pé àwọn 101 yẹn, wọn ò ṣe àwọn 200 irúnmọlẹ̀ yẹn, ẹni wọn ò kì í ṣe òjíṣẹ́ Olódùmarè mọ́, tó lè jẹ́ pé àwọn ló fọlódùmarè hàn gbogbo ayé? Torí Allah ò fọlódùmarè hàn gbogbo ayé. The name, orúkọ yẹn kò exist nínú Quran, kò exist nínú Bíbélì, inú Ifá ló ti exist. Gbogbo àwọn òyìnbó tó wá fún program tá a ṣe Òkè Ọlọ́ta tó ń parí lénìí, Olódùmarè ni gbogbo wọn ń pè, kò sẹ́ni tó pe Allah. Wọn ò dẹ̀ pé Michael, wọn ò pe Gabriel. Àwọn Ògún, àwọn Ṣàngó, àwọn Ọbàtálá ni wọ́n ń pè mọ́. Ojú ti là o, àti kúrò ní gbogbo àwọn tí mo add kò add jàre. I'm adding people, I don't know where I'm complain for Facebook mi mo reason àtìtọ́ láti jọ́ mi some days tí n bá add àwọn èèyàn kò kí ń lọ, kò add o. Ó ní no answer from the, okay, ó no answer, ẹnìyẹn ni o kò accept ẹ. So nǹkan tí ò jọra wọn, ẹ má fi wéra. As long as a bá ń pe Allah àti Yahweh di Olódùmarè tiwa, ayé wa máa bàjẹ́. Ìdí tán ṣe tan àtàn wá jẹ nìyẹn. So gbogbo àwọn nǹkan tí ó yẹ ká ṣe káyé wá dáa, wọ́n ní Allah ń bínú sí, wá wá purọ́ fún wa pé Olódùmarè ló ń bínú sí. Àwọn nǹkan tí Olódùmarè dẹ̀ yọ́nú sí ni tí àwọn baba ńlá wa ti ṣe látijọ́ tó ti Olódùmarè ti mí sí àwọn baba ńlá wa, ó mí sí wọn, wọ́n dẹ̀ ń ṣe ìmísí Olódùmarè náà fi ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe. Nǹkan tí Olódùmarè yọ́nú sí òun ni Allah ò fẹ́, tí Yahweh ò dẹ̀ fẹ́. Ṣùgbọ́n Allah ń gbà lọ́dọ̀ àwọn èèyàn tiẹ̀. Wọ́n lè pàgbò fún Allah ní ilẹ̀ Lárúbáwá, wọ́n ń pàgbò fún Yahweh ní Israel lójoojúmọ́, wọ́n ń pẹran fún wọn, ń pa gbogbo ẹ̀. Ṣùgbọ́n ní ilẹ̀ aláwọ̀ dúdú, Yahweh ni wọ́n gbọ́dọ̀ pa kìíní. So ẹ jọ̀ọ́, Olódùmarè tiwa, nǹkan tó fẹ́ tó ti sọ fún àwọn baba ńlá wa láti ṣe kí ayé wa ba lè dà, òun la gbọ́dọ̀ padà sí. Bẹ́ẹ̀ ni, so that a lè bọ́ nínú oko ẹrú, a lè bọ́ nínú oko ẹrú tá a wà. Then ọpọlọ wa á pé padà, life wa á lè wà secured, a ní wà deceived mọ́. Another thing nìyẹn o. Brain wa máa padà sí reality. Ṣé wọn pé tá a bá ti padà sí reality, wọn ò ní lè tàn wá mọ́. Olódùmarè ò lójúbọ, Allah ní ojúbọ. Wọn ò ń pẹran fọlódùmarè. Ẹ ṣé jàre, Uncle Fádàrè. Wọn ò kì í pa ẹran fọlódùmarè, wọn ò kì í rúbọ fọlódùmarè, wọn ò ń fẹ́ràn ṣèjọsìn. Olódùmarè gan ò nílé ìjọsìn. Eléyìí tán sọ fún wọn lọ júbà, no, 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 no. Eléyìí tá a wà ní ṣọ́ọ̀ṣì wọn sọ fún ṣọ́ọ̀ṣì ní ilé ìjọba Olódùmarè. Olódùmarè ò ní ilé. Okay. Olódùmarè ò ní ilé ìjọba. You don't. Olódùmarè ò ní ilé ìjúbà. Àwọn ọ̀rúnmọlẹ̀ ni wọ́n dá lè júbà sílẹ̀ tí wọ́n lọ júbà, tí wọ́n láwọn júbà fọlọ́. Kò sí lè júbà kan fọlódùmarè. O lè kọrin fọlódùmarè nínú ilé ẹ̀. O ò ní láti kọjú síbì kankan láti bólódùmarè sọ̀rọ̀. Òrìṣà lèèyàn máa kọjú síbì kan, àbẹ́yàn á lóun fèsì ibì kan láti bá ó kìíní. Kò sí ìyẹn ní Olódùmarè. Wọn ò dẹ̀ lè dífá láéláé kọ́ ní kẹ́hìn lọ bọ Olódùmarè. Kò sí fá, mi ò tí gbọ́ tán ti dáfárí tán ní kẹ́hìn lọ bọ Olódùmarè. Wọ́n máa ń ké pe Olódùmarè ni, wọ́n máa ń ké pè é ni. Tí wọ́n bá ń bọ, tí wọ́n bá ń dífá, tí wọ́n bá ń bọ àwọn irúnmọlẹ̀, wọ́n á wá pray sí, wọ́n á pray, wọ́n á sọ pé wọ́n á bẹ Olódùmarè pé kó gba ẹ̀bẹ̀ yẹn, because Olódùmarè ló máa fàṣẹ sí. Olódùmarè kì í jẹ àgbò ẹṣẹ́ jàre. Olódùmarè ló máa fi àṣẹ sí gbogbo ẹbọ rírú pátápátá. So wọ́n máa ké pe Ṣàngó ló ń jẹ àgbò, Ṣàngó àti Èṣù láàlú. Òrìṣà ńlá náà máa ń jẹ àgbò funfun. Ó dẹ̀ kọ́ àwọn lóríṣà ńlá náà máa ń jẹ àgbò funfun àti màálù. So Ṣàngó ló ń jẹ àgbò. Tó bá ti ké pe Olódùmarè, tó bá rúbọ tán, wọ́n wá rawọ́ ẹ̀bẹ̀ sí Olódùmarè pé bàbá o, gbogbo nǹkan tá a ti ṣe yìí o, gbà wá lọ́wọ́ ajogun o, jẹ́ kó ṣe báyìí o, jẹ́ kẹ́bọ fín o, jẹ́ kó dòde ọ̀run o.
So wọ́n á wá rawọ́ ẹ̀bẹ̀ sólódùmarè. So ẹ̀bẹ̀ ni wọ́n máa ń bẹ Olódùmarè, wọ́n ń pẹran fọlódùmarè, wọ́n ń ṣe kankan fún un. So gbogbo eléyìí pé scam pé Kaaba nílé Olódùmarè lé orí ayé àbí Israel, gbogbo yẹn sì scam. Olódùmarè ò ní ilé, kò ní place kankan lóde ayé. Ọba àìrí ni wọ́n ń pè é, ọba àìrí, ọba atẹ́lẹ́gẹ́lẹ́ forí dájú. Bàbá mi orílàdì mú wọn lánìkan, ó pẹ́ tí mo ti gbóhùn yín láti mo ti ẹ̀ láti pé bàbá wọn kì í fàyẹ̀ fún wa. Wọn ní lẹ́yìn ilé olókun ilé Olódùmarè wà, wípé so gbogbo ilé táwọn kọjú sófurufú, táwọn sọ pé bàbá òfurufú yẹn, kò sí Olódùmarè jọba òfurufú. Wọ́n tẹ̀ bá ń wo sky, ẹ̀ rí pé sky ó link mọ́, tẹ̀ bá ń wo sky báyìí, ó link mọ́ òkun. Wọ́n ní so tí a bá ń padà lọ sóde ọ̀run, wọ́n ní àtẹni tó wọlẹ̀, àtẹni tó fò, bírú Ọ̀rúnmìlà tán ló fò tán ló lọ, àbírú ẹ̀là tí wọ́n ló lọ yẹn, àbírú òòṣà ńlá tán ló bá ìjì lọ yẹn, gbogbo wọn náà ló máa gbalé olókun kọjá. Wọ́n ní tá a bá ń gbẹ́ ilẹ̀ yìí, tẹ́ bá ti gbẹ́lẹ̀ débì kan, kí lẹ máa bá? Omi lẹ máa bá ń bẹ̀. Ṣèbí tẹ́yàn bá kú, wọn á ló padà, wọn á ló lọ sọ́run alákejì. Kí ló ṣe sìn wọ́n sílẹ̀? So ẹni tí spirit ẹ̀ tó ń gba ilẹ̀ lọ, àtògún tó wọlẹ̀, Ṣàngó tó wọlẹ̀, àti àwọn tó lọ kankan náà ni, gbogbo wọn ló máa gbalé olókun kọjá kó tó lọ síbi tó ń lọ. Kí ló dé tán ṣe máa ń kọrin yẹn gbà yẹn? A mọ̀ pé inú ìṣẹ̀ṣe ni wọ́n ti jí. Wọ́n ní àwọn áńgẹ́lì wọn ló ń dúró de ìyá láti gbé ìyá lọ tágbàlagbà bá ti kú gbà yẹn, torí kò ń ṣọmọ àwọn òkú. Mo rántí pé ìgbà tí grandmother mi kú, pé wọ́n ní gbéyà kọjá odò, gbéyà kọjá odò, àwọn áńgẹ́lì dúró de ìyá láti gbé ìyá kọjá odò, pé wọ́n dúró de ìyá láti gbé kọjá odò. Ṣe rí pé belief, ancestral belief ni wọ́n máa ń kọrin yẹn l'Anglican, wọ́n máa ń kọ ní CAC náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ní wọ́n gbé kọjá odò, ó máa dá odò kọjá. Omi ó wà ní ojú sánmọ̀, àbí omi kọ́, àbí kì í ṣe omi, kì í wá lójú omi wà ń sàlẹ̀. So kò síbi tó bá lọ, àwọn sọ pé ògún wọlẹ̀, ògún wọlẹ̀ lọ ni, ògún wọlẹ̀ ni. Ṣeun o, mọ́yèmí o, ẹ ṣeun jàre. Ògún wọlẹ̀ ni. Jésù nìkan ló kọ́kọ́ lọ sọ́run, iná ẹ̀rọ wọ bẹ́ẹ̀. Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? It's because you lack knowledge of your history. O ò mọ ìtàn ẹ, o ò dẹ̀ ready àti change. Mo sọ kinní kan nínú group mi, time ti lọ. Àwọn òyìnbó, historian òyìnbó mẹ́ta náà pè wá. So that's why tó yẹ pé àwọn kan wà, kò sí nǹkan tẹ́ lè sọ, wọn ò lè jí because they are not part of us. So àwọn ọmọ ọ̀rúnmọlẹ̀ tó bá ti gbọ́ message mi, tán bá bú èṣù, tán bá bú Ògún, tán bá bú Ṣàngó, á ní ẹ má bú baba ńlá mi mọ́. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? I give you thumb up because mo gbọ́ pé woman yẹn sìn bó ṣe jẹ́ Muslim yẹn, wọ́n ní bóyá nǹkan ṣe pè sórí call ẹ̀ pé à èṣù, wọ́n tẹ̀ sáré sẹ́yìn níbi kíní ẹ̀ kí n wá, ẹ má bu baba ńlá mi o, èṣù ni baba ńlá mi ni, ẹ má bu ẹ. Woman yẹn, Yorùbá wuyì, thumb up. Tẹ́ni ológo, thumb up fún gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ ajíire tí ẹ ń jà fún òmìnira ọmọ Odùduwà, ṣùgbọ́n tí ẹ ò fi baba ńlá yín wọ́lẹ̀ mọ́, ẹ̀rú yín la fẹ́. Yes, ẹ Olódùmarè á wà pẹ̀lú yín, àwọn alálẹ̀ wa wọ́n á dẹ̀ dì yín mú ní gbogbo ibi tẹ́ bá wà. Ìbá kọ̀ọ̀kan sọ̀rọ̀ nínú yín, ṣùgbọ́n I'm so impressed wípé ọpọlọ wa ti ń jí, but àwọn tọ́pọlọ wọn náà ó sì ń sùn, Olódùmarè á bá wa jí wọn lọ́pọlọ. Wọ́n tẹ́ bá lè fẹ́ gba òmìnira tí ẹ rántí, tí ẹ ní ọ̀nà fún àwọn baba ńlá títí yín, tó dẹ̀ jẹ́ pé ẹni tọ́nà bí ní 2000 years ago, òun wá ní òun true ẹ̀ lẹ́ fi fẹ́ bọ́ lóko ẹrú, tí sáyẹ̀nsì dẹ̀ ti confirm pé àwọn baba ńlá yín ti wà over 200,000 years, tó dẹ̀ jẹ́ pé òfin tọ́nà fún Mósè, àwa kọ́ ná fún. So tí Jésù bá wá ra àwọn, tó bá ra àwọn Júù padà lẹ́wọ̀ ègún òfin, ṣáwa ná fún lègún òfin ni? Kì í ṣàwa. Àwa ò sí ní abẹ́ ègún òfin kankan. Àwa ọmọ káàárọ̀ àjíire, ọmọ tí olú ìwà bí, àwa tí a jẹ́ ọmọ tí olú ìwà ọ̀run bí, àwa ọmọ òrìṣà, ọmọ ọ̀rúnmọlẹ̀, a ò sí lábẹ́ ògún òfin kankan because à ń ṣe Júù. Àwọn Júù, gbogbo ìtàn tó ń kà, àwọn Júù náà ló wà lábẹ́ ògún òfin àtàwọn Arab. Àwọn ló ní ṣẹ̀ríà lọ. Ṣèbí ṣẹ̀ríà lọ yẹn ni wọ́n ń sọ pé Jésù rà wọ́n padà kúrò nínú ẹ̀.
Àwọn òfin ṣẹ̀ríà yẹn nìyà. So ṣé àwa nírú ẹ̀rí ni tí Jésù fi wá rà wá padà kúrò nínú ẹ̀? We don't have it before. We never had such law. Àwa ò ní. Tó bá yẹ pé lóòótọ́ ni Jésù rà wọ́n padà kúrò ní òbí, we don't have it. Àwọn Júù dẹ̀ sọ pé òfin àwọn kò, Jésù kò lè ra àwọn kúrò. Àwọn dúró, àwọn Aráàbù náà ò fún ọjọ́ òfin wọn sígbó. Dáàbò mo ṣe sọ pé ọmọ káàárọ̀ àjíire, ọmọ ilẹ̀ káàárọ̀ àjíire yìí, àwa ọmọ Ifẹ̀ òye òdáyé àjíire bí. Tí o bá sọ pé o fẹ́ bá wọn tún Islam ṣe àbò fẹ́ bá wọn tún Christianity ṣe, òun tanra ẹni. Àwọn tó ní ẹ̀sìn wọn ló lè tún ṣe, because gbogbo ilé ìtẹ́lẹ̀ fẹ́ fi tún ṣe yẹn, tẹ́ bá dán wò, ilé Lárúbáwá máa pa yín ni, because wọ́n á sọ pé fẹ́ bà ẹ̀sìn àwọn jẹ́ fún wọn. But tó bá wo àwọn fúnra wọn, tó bá tún ẹ̀sìn wọn ṣe, tí wọ́n yọ àwọn ọlọ́ọ̀ wọn kúrò ńbẹ̀, it's up to you. Àwọn British ló kọ Bible, àwọn náà ni wọ́n tún rí tún ṣe, so that is their own. But àwa la ní Ifá, àdẹ̀ ní òfin pé ẹ sọ̀yàn lóko pa nínú Ifá tẹ́lẹ̀, so kò sí nǹkan kan tá a fẹ́ tún ṣe nínú Ifá. But tí ẹ̀yin bá sọ pé ẹ yẹ ká bá wọn tún ẹ̀sìn wọn ṣe, ẹ ń bá wọn ba ẹ̀sìn wọn jẹ́ lójú wọn ni. Ẹ dẹ̀ deserve kó sọ yín lókò pa. You are deserve to be stoned for death because heresy lẹ́ ń ṣe, ẹ dẹ̀ ń blaspheme. Either you leave their religion or you. But tẹ bá ń fọmọlúàbí yín ṣe, tẹ wá tún ń parọ́ fún wa pé kò rí bẹ́ẹ̀, ìyẹn ẹ̀ṣẹ̀ tún ni, because a ti kà á, Allah ní òun máa ń dé ọkàn sí ọkàn àwọn èèyàn pa nínú Sura chapter tó jẹ́ pé Allah aláàánú jùlọ ní Sura chapter 1, ṣùgbọ́n ní Sura chapter 2, wọ́n ní Allah all loving, all kìíní kan, all kind. Bọ́gbà tó di Sura chapter 2, Allah ní òun máa ń sé ọkàn èèyàn pa. Ó ní òun máa ń tìyàn, ó ní tóun bá fẹ́ destroy èèyàn, ó lóun máa ti ọkàn ẹ̀ pa, ó lóun á blindfold ẹnìyẹn, ó lẹ́nìyẹn ò ní gbọ́. Allah ní àwọn tó máa jẹ́ Muslim, ó lóun lòun choose wọn. Àwọn tí ò ní jẹ́ Muslim, ó lóun lòun choose wọn. Ó láwọn kan wà títí wọ́n máa gbọ́ ìwàásù yẹn, ó ní láéláé, ó ní wọn ò lè di Muslim. Ó wà lára àwọn tí Allah ti dí létí, tó dẹ̀ ti dí láàyè, tó ti fọ́ lójú, tí mi ò lè gba Islam. Mo like Islam kékeré, ó wù mí ṣe, but mo wà pissed off later. But at the same time, I have many families who are, I will say majority of my family are Muslim. Bó ni mo fẹ́ tì wọ́n sí? Ṣùgbọ́n èmi tí mo ń sọ̀rọ̀ yìí, Allah ti fọ́ ojú mi, ó ti sí ọkàn mi, ó dẹ̀ ti di etí mi. So mẹ́tẹ̀ẹ̀ta, ó lóun tó bá ti fún wọn ní, tó bá ti di etí èèyàn, ó lẹ́rìí yẹn ò lè di Muslim. So mo wà lára wọn. Bó ṣe wà nínú Quran yẹn, ó lóun fún blind heart wọn. So gbogbo àwa tá a wà ń bí pátá, Allah kò fún wa ní oore ọ̀fẹ́ láti di Muslim. So Allah ní, so àwọn tí ẹ fẹ́ máa tún wọn Quran o, àwọn Allah fúnra ara ẹ̀, òun ló máa di ọkàn wa tí gbogbo wa ò fi nígbà Islam. Allah máa wá dáná sun gbogbo wa at the end of the day. Sura chapter 2 yẹn ni mo ìkádé báyìí. Mo ti wá ń ka Quran dáadáa sí i. Mo fẹ́ kà tán, mo fẹ́ kà tán. Mo kàn máa ń pick ni, mo máa ń pick ní tẹ́lẹ̀, bọ́ mo fẹ́ dídí kà á. Ní chapter 2 yẹn, Allah ló dí wa létí. Allah ló jẹ́ ká, òun ló dí wa létí, òun dẹ̀ ló dí sí ọkàn wa, òun ló block heart wa tá a fi gba Islam. But the same Allah náà ló máa punish wa at the end of the day. Ṣé ẹ̀rí bẹ́ẹ̀ ṣe rí pé ẹ́ kò dẹ̀ sínú Ifá Olódùmarè máa ń block etí èèyàn àbí tó máa ń ṣe? So àwọn tó máa ń ṣe ìyẹn nínú Ifá tó lè díyàn létí kán séèyàn lọ́kàn ni àwọn ajogun. Kì í ṣe àwọn, kì í ṣe ọ̀rúnmọlẹ̀, kì í ṣe Olódùmarè. Olódùmarè ò kì í save, kò kì í, Olódùmarè ò kì í, kò ń séèyàn ní ọkàn. So mo wá sọ fáwọn èèyàn pé òkè, kí wá ní reason tó yẹ pé ńgbà tí bàbá Allah sọ pé òun máa ń block ọkàn èèyàn, òun máa ń séèyàn létí, òun dẹ̀ lè fọjú spiritually ni ò kì í ṣe pé kẹ́yàn má ríran mọ́. Spiritually, ẹnìyẹn ò ní accept spiritual blindness àti nǹkan bẹ́ẹ̀ pé ẹnìyẹn ò ní àgbà Islam. Kí ló wá fà sọ pé téèyàn bá ti wá ṣe mi ṣe kúṣe, tí ẹ bá ń sọ pé èṣù ló ṣe? Ṣebí Surah chapter 2, Allah sọ pé òun ló responsible fún every evil and good tó bá ń ṣẹlẹ̀ sí ẹ̀dá. So báwo wá ni èṣù ṣe wá ń ṣe àwọn èèyàn nígbà tí Allah sọ pé òun máa fọ́ àwọn èèyàn ní, òun máa responsible, pé òun ló responsible fún everything Ẹni tó bá ṣe dáadáa, ó lóun ní tó. Ẹni tó bá ṣe burúkú, ó lóun responsible fún. Why tẹ́ ṣe wá sọ pé èṣù ló tún ṣe yín? Why? Ẹ gba Quran tẹ́ gbàgbọ́ ni, àbí kò sí èṣù nínú Quran, yàtọ̀ sí pé wọ́n forge ẹ̀ síbẹ̀ nínú original one tẹ̀sí wá? Kò sí èṣù bẹ́ẹ̀ náà. Allah ní òun máa block heart àwọn èèyàn kó má gba Islam. At the end of the day, it's gonna kill them. It's in Surah chapter 2. Go and read it. Ẹ lọ Google ẹ, ẹ kà á, ẹ rí mẹ́wàá ń bẹ̀. Mo fẹ́ ka Quran sí. I want to understand Islam very well. So kí ni mò ń sọ ni pé, so kí ni mò ń try láti sọ ni pé, so gbogbo wa ń sìn àti gbogbo àwọn tó bí sínú Islam tí wọ́n kúrò ní Islam, Allah ló lé everybody kúrò ní Islam. Àwọn tó bí sí Christianity, Allah ló lé gbogbo wọn kúrò ní Christianity wá sí ìṣẹ̀ṣe. Yes, Allah ló lé gbogbo wa wá sínú ìṣẹ̀ṣe. Kọ̀sìkan tó wà ní Surah chapter 2 nìyẹn. Ó wà nù bẹ́ẹ̀, ó wà níbẹ̀. So tẹ́ ẹ bá gba, ẹ gba Alukuran yín gbọ́ ni, ẹ gbàwé tẹ́ á jẹ́ pé hypocrite ni gbogbo yín. Ẹ gba ẹ bá preach láti èní ìdọ́là, Allah sọ pé kì í ṣe gbogbo èèyàn bẹ́ẹ̀ lọ́dọ̀ lè ṣe wà ní Bible pé àwọn tó máa wọ ìjọba ọ̀run o, wọ́n ti ṣà wọ́n before the foundation of the world. Ó náà ti ṣà wọ́n before the foundation of the world. Ó wà níbẹ̀. So ó ti àwọn tó máa lọ sí ìjọba ọ̀run, wọ́n ti wà selected káyé kọ́tẹ̀ tó dá ayé yìí ni wọ́n ti wà níbẹ̀. Wọ́n ti pé. Their name has been written in the book of the Lamb. It's in the book of Revelation 13. So then kí wá ní kí làwọn sá káàkiri pé èèyàn lọ sí mọ́ṣáláṣí, ó kírun kírun, kò sì sáré kó fún nǹkan tó wà ní àlùkùránì tí mo ti kà ìbá ilé tí mo ṣe kà o. Election ni doctrine ni àlùkùránì. Ìbáwò ẹ kó kírun, kó forí dólẹ̀, Allah sọ pé tó bá kú àwọn tí òun ò ní save, ohun tó bá kú èdè, ó ní wọn ò ní, ó ní wọn máa kúrò ní Islam. Ó láwọn tó dẹ̀ jẹ́ ti tèun ní nǹkan tí mo ti kà, ó ní tó bá kú kán kú, ó náà máa wá sí Islam. So your preaching is meaningless. Pé kàn ń lọ preach káàkiri káwọn èèyàn wá gba Islam kó wá ṣe is meaningless according to Islam. Allah á lọ wọ́ àwọn tí Allah bá fẹ́, Allah á lọ save wọn, á lọ gbà wọ́n. We show them the Islam. So téèyàn kan bá kúrò ní Islam, tẹ̀sẹ̀ wá embarrass ẹ̀, tẹ́lẹ̀ ń ṣe dáwà àbí tán lọ́ ń ṣe kí náà lọ́ ń ṣe fún títí ń jọ́sìn yẹn o. Ó ní kankan tán lọ́ ń ṣe fún tán fi embarrass ọmọ yẹn káàkiri. Kí ni yẹn sọ pé mi lórí ti tán rúkìá méje náà ṣe fún gẹ̀yìn wípé tó ti lọ gbọ̀ṣun tó lóun ò ṣe kinní mọ́, tó lọ́ ṣe rúkìá méje tó fail. So why are you wasting your time when Allah said that òun fúnra ara òun lòun máa léèyàn kúrò jáde kúrò ní Islam, òun dẹ̀ lòun máa call àwọn èèyàn? So rúkìá yóò lè work tó bá jẹ́ pé Allah ló ti excommunicate títí out of Islam. Ẹ̀ ń waste time yín nìyẹn, ẹ̀ ń waste time yín nìyẹn. So ẹ believe ìwé tẹ́ gbé dání. You don't believe the book you carry. Ẹ kàn ẹ ń ka Quran ni, but ẹ believe ẹ. Ẹ ń kà á, but ẹ believe nǹkan tó wà níbẹ̀. Àwọn Christian wa náà ka Bible, they don't believe what is there. You don't believe it. Ẹ ń kà á ni, ẹ believe ẹ. But kò sí irú attributes yẹn nínú Ifá wípé Olódùmarè ó máa fọ́ ojú àwọn kan. But Olódùmarè ò ní religion, Olódùmarè ò ní ẹ̀sìn, Olódùmarè ò ní any religion. Olódùmarè dá ẹ̀sìn kankan lẹ̀. Ìṣẹ̀ṣe lolódùmarè dálẹ̀, àwọn òrìṣà ló dá ẹ̀sìn lẹ̀. Olódùmarè ò ní ẹ̀sìn. Àwọn Ọlọ́bàtálá ń pe Olódùmarè, àwọn Ológun ń pè, àwọn Ọlọ́ya ń pè, àwọn Onífá ń pè, àwọn Eléégún ń pè, àwọn Ọlọ́ṣun ń pè. So kò ṣe kó Olódùmarè ṣẹ̀ wá pé onífá ni mo yọ́nú sí o, Ọlọ́ṣun ni mo yọ́nú sí o, Ọlọ́ya. No, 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 everybody. So Olódùmarè ò ní religion. Olódùmarè ò ní pé òjíṣẹ́ eléyìí lòjíṣẹ́ ńlá mi, kinní kan kinní kan. Ọ̀rúnmìlà òun ni àwọn ìríjú tólódùmarè ti kọ́kọ́ dá yẹn, àwọn ni àwọn ìríjú yẹn ni wọ́n ń choose àwọn èèyàn. Ọ̀rúnmìlà ló lè lọ choose èèyàn wípé bí irú ìgbà tẹ́mi rí revelation tí mo rí bàbá arúgbó tí irun ẹ̀ funfun tí òòrùn wá bò, irúnmọlẹ̀ ló appear sí mi ní, "I want to just choose you to do my work." Ìyẹn ni nǹkan bọ̀, kò ṣe ibi tó Olódùmarè kọ̀ọ̀kan. Eléyìí tán máa ń purọ́ nílé tán náà rólódùmarè bó lẹ́ ti rólódùmarè, ẹ má tàn wá mọ́ o. The reality has been showing up now. Àṣẹ, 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 àṣẹ. Only 144,000. Bẹ́ẹ̀ ni ìyá mi, 144,000 náà ló máa reign, 12 tribe of Israel. Even ẹni tó ń jà, àwọn tó ń jà má níjọ́ kínní yẹn, wọ́n ní òde ni gbogbo wọn máa wà. Ajá ni wọ́n pe gbogbo èèyàn dúdú. Òde ni ajá máa wà. Àwọn ajá ni wọ́n pe black people, èèyàn dúdú àti non-Jews. Òde ni ajá ni gbogbo wọn máa wà. Òde ni gbogbo wọn máa wà pátápátá, àti àwọn idolaters. Idolater tó ń sọ ni pé àwọn tó ń sin ẹ̀sìn, tó lọ sin bàbá oníbàbá ní tí mo idolater, ẹni tó ń sin òrìṣà tí bàbá ńlá ẹ̀ ò mọ̀. And that letter was not to us, it was to the Jews. Àwọn Jew tó ń bá sọ̀rọ̀ ńgbà yẹn náà sọ àwọn idolaters tó ń gbọ́dọ̀, àwọn tó ń lọ, àwọn tó deviate kúrò ní ẹ̀sìn wọn, tó lọ ń sin ẹ̀sìn míì, kò ń ṣàwà nọ́mbà wí. So àti èèyàn dúdú, gbogbo èèyàn dúdú tó bá jẹ́ Christian pátá, ajá ni yín. Ẹ lè rí ipò kankan ní kínní. Adéwò náà promise yín kò sí. Ẹ má tanra yín mọ́. Nínú Timothy, ṣé iṣẹ́ yìí náà promise ládé yẹn ni? Kò ń ṣe ẹ̀yin. Ẹ má máa twist the scripture. The letter was not written to you. It was not written to you. Ṣé yìí náà kọ sí ni? It wasn't written to you, man. Stop twisting the scripture. Stop twisting the scripture. So we need to put the show to an end. I appreciate everybody for joining. I tried to hide a sister. She said she okay, this person. Ó dẹ̀ pé èèyàn kan fẹ́ join. I don't know. I tried to hide somebody, but the thing didn't go, and I want to go now. Time is gone. I want to sleep. Oh. Oh, 25. Ẹ ṣé. Okay. Hello. Ẹnì yẹn mi wà rójú ẹni tó darapọ̀ mọ́ ètò báyìí o. Hello. Ẹ gbójú yín síta. Ok, ṣe fẹ́ dá sétò ni? Wọ́n tẹ̀ ti já dànù báyìí. Ẹ wò ó, tó bá dijọ́ mi. I love it now tí kinní mi tó jẹ́ pé Facebook ti jẹ́ kí n tún lè máa hard èèyàn. Next time tí wọ́n máa ṣe show ń sìn, àwọn tó bá fẹ́ darapọ̀, tó bá fẹ́ join, ẹ kàn tẹ́ bá ti ṣe, màá máa fi yín sí. So ẹ sọ̀rọ̀, ẹ ṣe. So ìjọsìn kan wà sẹ́ pé tí bá sẹ̀ kiri kò tiẹ̀ ní lọ láti join. So it's good, like three, four of us, we can just do show. Ẹ understand? Bẹ́ẹ̀ mi ṣe ń sọ̀rọ̀, àá fi èèyàn bíi méjì sí ọ mẹ́rin, gbogbo wa àjọ máa sọ̀rọ̀. Tí n bá sọ̀rọ̀, ẹnìkan á sọ̀rọ̀. Okay, NEPA off the light. Okay, sorry. Okay. Tí n bá ń sọ̀rọ̀, ẹnì náà á sọ̀rọ̀. No, no problem, no problem, no problem. I thought you sent me a request. No problem. So tí n bá ń sọ̀rọ̀, ẹnì á sọ̀rọ̀. Ṣe mọ̀ pé èèyàn náà tún jẹ́ kí ṣóò dùn, á jẹ́ bíi mẹ́rin tá a máa sọ̀rọ̀, because a lè lo èèyàn mẹ́rin at a time. So tá a bá máa ṣe next one. So mo kí gbogbo wa o.